Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ti kọrúkọ wọn lẹ̀.
Ah.
Èèyàn méje ni sà. Bẹ́ẹ̀ ni sà, ni Olúwa ọ̀gá ògo sọ fún. Èèyàn méje ni wọ́n ti kọrúkọ wọn lẹ̀. So kóníkálukú lọ múra sí àdúrà dáadáa. Wo bí sà, òkùnkùn ò lè bá òkùnkùn wí. Olúwa ní ìdìtẹ̀gbàjọba máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí o.
Níbo?
Eléyìí máa happen o. Seat yẹn, èmi ò tí ì rẹ́ nìkan lórí ẹ̀. Ẹ o, Ọlọ́run sì fi ṣe, ó sì fi ṣe àwámárìdì ìyẹn seat president fún 2027 yẹn. Mi ò tí ì rí candidate kan. Gbogbo àwọn tó sì ń pariwo tó ń polongo, wọn ò ní agbára tó Ọlọ́run sà. Wọ́n lè lọ gba ìmùlẹ̀ níbì kan, wọ́n lè lọ gba agbára níbì kan, but kò sẹ́ni tó ní agbára tó agbára Ọlọ́run sà. Tó ti yẹ sà?
Ń tẹ̀ sọ
Gbogbo ètò ìdẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ń tẹ̀ sọ báyìí ni pé ẹ̀ tí ì rí Tinubu gan lórí àga 2027.
Mi ò tí ì rí o. Olúwa ní kí n sọ fún bàbá Yáyì kó má tí ì relent o. Ìgbésẹ̀ mẹ́ta kan sì wà tó sì máa gbé o tí ó bá débẹ̀ yẹn. Mi ò ní kó pè mí o, kó ṣàlọ́ bá àwọn wòlíì ẹ̀. Olúwa sọ pé ìgbésẹ̀ mẹ́ta, òun á sọ fáwọn wòlíì rẹ̀, wọn ó sọ fún un tó bá dórí seat yẹn o, tí ó bá dórí seat Ogun State yẹn, ìgbésẹ̀ mẹ́ta wà tó máa gbé. Àwọn èèyàn dẹ̀ lè sọ pé rán mò ń pa is left for them. Ntí Olúwa bá sọ fẹ́mi èmi ó sọ. Kí n sọ fún bàbá Mákindé kó má waste owó rẹ̀. Rẹ́mi nàkúlẹ̀ agasaida bóyá the other one tó máa ṣe ní 2031, ó lè try luck, but 2027 yìí kó mọ́kàn kó ń bẹ́ o. Ẹnìkan alágbára kan, ẹ gbogbo ayé, ẹgbọ́ lẹ́nu mi o. Ẹnìkan náà láìpẹ́ yìí náà kí ó lọ, òun náà olókìkí ni, olórúkọ ni, ẹ jẹ́ kó náà lọ gbàdúrà dáadáa. Wọ́n ti wọ́n lẹ́yìn èyí tó lọ yìí, wọ́n ti mú ṣẹ́ tiẹ̀ náà rò báyìí. Olókìkí òun náà lórúkọ. So
Tó ń tíátà ni. Tó ń tíátà ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tíátà.
Tó ní tíátà ni.
Ẹ jẹ́ kó pọ̀, ẹ jẹ́ kí n kó pọ̀. Òun kọrin, òun ṣe tíátà, òun ṣe MC, òun jẹ́ entertainer, òun jẹ́ footballer. Ìwọ tó ṣá mọ̀ pé olórúkọ ni ẹ́, wọ́n ti mọ̀ ẹ́ bí brand. Olúwa ní kí gbogbo yín lọ múra sádùá.
Ǹjẹ́ ìwọ kan gbóyè rìn bí ẹni lẹ́ ń dò yí ká? Wíwà nínú ìdè tó yí dẹ́ndẹ́n ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìjọ Mountain of Comfort Apostolic Church ṣàgbékalẹ̀ sóòrù ọlọ́gbọ̀njọ́ tó ń mìlú tìtì tí kóná lálálá yakin. Àkórí ẹ̀ ní agbára tó ń já ìdè. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí yóò wà níbẹ̀ ní Prophet Elisha Adégòkè, Prophetess Yetunde Adéjésù, Pastor Diméjì, Pastor Ṣeun láti orí òkè Másunkúnmọ́ Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, Prophet Gabriel Bàbá Ọlọ́run Nìgbéníjà látòrí òkè Ọlọ́run Kọ́lé, olórin ẹ̀mí ni Sista Modúpẹ́ Moráàánú gbà, Prophet Rotimi Ọládọ̀sù lọ́lọ́run yóò tọwọ́ ẹ̀ gbàlejò. August 26 sí September 25 ọdún yìí ni o. Láago 11 àṣálẹ́ sí 3 òru, 11 p.m. to 3 a.m. fún gbogbo ọgbọ̀njọ́ náà nínú ìjọ Mountain of Comfort Apostolic Church, number 4 Sherifa Daramola Street, opposite Fidelity Petrol Station, Òkèrúbè, Abaranje, Lagos. Máa pe Prophet Rotimi Ọládọ̀sù sórí 08062223573 tàbí 08141436932.
Yorùbá a máa sọ wípé ẹ mọ́ kú ojú òpó dí. Alhaji Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó tí wọ́n jáde láyé, wọ́n mi agboolé àwọn òṣèré tíátà tètè, kódà tó fi mọ́ gbogbo ẹntatẹ́mẹ̀ǹtì gan-an lódìdí. Ṣùgbọ́n bàbá yìí ti wáyé tiwọn náà, wọ́n sì ti lu ayé wọn lápárí, kò sì sẹ́ni tí ò mọ̀ bẹ́ẹ̀. Èyí ni mo wá fi ń kí yín gbogbo àwọn mọ̀lẹ́bí lọ́tùn lósì wípé kọ́lọ́run ọba kó tù wọ́n nínú o. Àní ríru eléyìí ní ọ̀wọ̀ọ̀wọ́ láṣẹ Èdùmàrè. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé. Prophet Rotimi Ọládọ̀sù wà pẹ̀lú mi ń bí. Mo kí yín, ẹ kú àsìkò ìsà. Mo kí yín, ẹ kú àsìkò ìsà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo àgbáyé. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní orílẹ̀-èdè gbogbo tẹ́ ẹ ti ń gbọ́. Àdúrà mi fún ọ ni wípé ayé ò ní péjọ ìbànújẹ́ nínú ilé ẹ. Gbogbo ọjọ́ mú nítorí ẹ, Ọlọ́run á rú ọjọ́ yẹn ká. Ẹ ò bó bá tiẹ̀ dàgbà, wà gbó wà á tọ́.
O ò ní kúkú tí ò láyẹyẹ. Wàá dẹ̀ rí gbogbo májẹ̀mú tó yàtọ̀ sí ti Ọlọ́run ó parẹ́ lórí ẹ̀ o.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí, Jésù Olúwa wa. Mo dẹ̀ tún fi àkókò yìí náà kí mọ̀lẹ́bí bàbá tó ṣaláìsí, Taiwo Hassan Ògògó, lórúkọ Olúwa àwọn ọmọ ogun, àwọn ilé àti ẹbí tán fi sílẹ̀, Ọlọ́run á tọ́jú wọn. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò di ilé yẹn mú o, kò ní dí àkúfà àti aya àtọmọ. Agbára Ọlọ́run yóò dùn wọn lámùrè. Jésù Olúwa wa.
Àmín. Tọ́ ẹ ṣeun. Mo fẹ́ kẹ́ ẹ súre fáwọn èèyàn náà jákèjádò àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí.
A dúpẹ́ Ọlọ́run tí kò fi wá sílẹ̀. Mo fẹ́ kí èèyàn kó ṣí ọkọ̀ payá láàárọ̀ yìí torí ẹ̀mí mímọ́ fẹ́ rìn kọjá. Ọlọ́run fẹ́ tú àwọn èèyàn lẹ̀ nínú àdúrà tàárọ̀ yìí. Mo fẹ́ kí má wo àdúrà yìí ti di ìsọjí o, eléyìí ó ti ń di ìsọjí orí afẹ́fẹ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ máa wo fídíò yìí lágbàáyé, ẹ ṣí ọkàn yín payá kó gbàdúrà yẹn torí pé a ti wà nígbà ewu. Bá o mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa yin Ọlọ́run, n ó forí bíi mẹ́ta yin Ọlọ́run, n ó sì wọnú àdúrà náà lọ. Olúwa, ìwọ ni ó yẹ àti gbà ó gbogbogbò, nítorí ìwọ ni ó dá ohun gbogbo wá. Ìwọ ni ó yẹ, Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ògo, nítorí ìwọ ni ó dá o ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ọlálẹ́wọ̀ ní aṣọ ògo láṣọ ilékè o, ìyìn lẹ́gùn lẹ́ẹ̀ṣin o, àwa màrìdí Elédùmarè. Mo kàn sára sí ọ, rẹ́bídàkúlẹ̀ ẹ̀gàsẹ̀dà, mo kàn sára ọ, àrùn kìnìún ẹ̀yà Júdà o, mo kàn sára sí ọ, mo parúburúbú níwájú rẹ, mo yíká ọ̀tún, mo yíká òsì níwájú rẹ. Ọlọ́run lè jẹ́ o, ẹni tó ní ẹ̀mí gbogbo ènìyàn níkàáwọ́ rẹ̀ o. Mo kàn sára sí ọ, mo kàn sára sí ọ, rẹ́mínà kúlí ẹ̀gẹ́sẹ̀lìà, mo kàn sára sí ọ. Arúgbó ọjọ́ o, kìnìún ẹ̀yà Júdà o, mo kàn sára sí ọ. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mo rẹ́ Jésù, kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mo rẹ́ Jésù o, kó bá mi gbéga. Ẹni bá mo rẹ́ rẹ̀, kó bá mi gbéga o. Ẹni bá mo rẹ́ rẹ̀ o, kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah o. Ẹni bá mo rẹ́ Jésù, kó bá mi gbéga. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé o. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé o, ó ń bẹ láyé síbẹ̀ o. Gbogbo èèyàn wọ́n kúlẹ̀ ẹ̀gá ṣàìdá, wọ́n ní kẹ́ ẹ kọrin yẹn. Gbogbo ẹni tó mọ̀ pé òun máa yè tọmọtọmọ, káyìmínà káyìmínú ẹ̀gá sẹ́lìà, ó ní èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé o. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé o, ó ń bẹ láyé síbẹ̀ o. Ẹni tí pa mí mọ́ kí n tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá. Nígbà tí ilé gbóná tó gún ayé dìde, èmi mọ̀ pé Jésù yóò bá mi. Jésù ló ní fáínánsì, Jésù ló ní fáínánsì lórí ọ̀rọ̀ ayé wa o.
Jésù lónìí fàìmà ṣe. Mo gbàdúrà rẹ́ńkà ìbáṣà ṣàìdá. Agbára ìyìn, àṣẹ ìyìn, áńgẹ́lì ìyìn, màkà ìbí àgàtẹ̀lẹ̀ àgàṣàìdá. Obìnrin 21 tó kọ́kọ́ ṣá tó type àmì. Agbára yẹn wọlé ẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ti dojú sọ ẹ́, tó ní àfi kóun ó gbẹ̀mí ẹ kọ́dún tó parí, àmì ni kò ṣe o lórúkọ Jésù. Idà ìbínú, bẹ́ẹ̀ ni, tó ń mu ẹ̀jẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, lórúkọ Jésù, ó yá kó kọjá lórí ẹ̀.
Àmín.
Máa rábà káyọ̀dá ẹ̀dá sẹ́yà. Bẹ́ẹ̀ ni, ohun tó ń fi fọ́tò rẹ ṣe pẹ̀lú orúkọ rẹ àtorúkọ ìyá ẹ, ohun tó ń fi ń ṣe lọ́wọ́lọ́wọ́, màkà ibà kátẹ́lì àgàṣàìdà. Ẹ máa wọ ọmọkùnrin tó ṣàmì yìí o, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó bá sẹ́yìn jẹ́.
Àmín.
Ìwọ tí mò ń wò yìí tó gbọ́hùn mi tó tẹ àmì ẹ̀ ṣí à message yìí lọ, wọn ò ní mú ẹ̀jẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ni, ẹni tó bá try ẹ̀ lórúkọ Jésù, tírélà máa pa á. Wàá dẹ̀ rí àánú gbà. Ògo ní fún orúkọ Olúwa. Jésù Olúwa wa. Mo fẹ́ fún ẹ rẹ́mà táìbì runda alíbàrúwà gàṣẹ́lìà. Àà, mò ń bọ̀ mbẹ́, mò ń bọ̀ mbẹ́. Olúwa, thank you Jesus. Ẹ gbàdúrà kọ́kọ́. Mo wà ní Psalm 27. Ọ̀tọ̀ níbi tí mo fẹ́ lò, but ẹ̀mí mọ́ ní Psalm 27 ló fẹ́ fi ṣiṣẹ́. Ramakaibi ruagaselia, Psalm 27, ó ní verse 1 ní, "Olúwa ní ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi ó bẹ̀rù?" Ẹ̀yin tẹ́ ẹ ti ń bẹ̀rù àwọn kan tó sọ pé àwọn ló gbáyé lé lọ́wọ́, ó jẹ́ lọ wá Ọlọ́run rí kíákíá báyìí. Ó ní, "Olúwa ní ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi ó bẹ̀rù? Olúwa ní agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí?" Mo fẹ́ mú àdúrà mẹ́ta jáde lọ. Ẹ pariwo, "Olúwa, ta ló jáde síta? Ta ló kù láti pa ìmọ́lẹ̀ ọmọ mi, láti pa ìmọ́lẹ̀ mi?" Ẹ wo bàbá tó kú, ìmọ́lẹ̀ ní ìdílé ẹ̀, ìmọ́lẹ̀ Yorùbá, ìmọ́lẹ̀ Áfíríkà ni. Rẹ́mi náà kí lọ́dún ẹ̀ka ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, Olúwa jẹ́ sọ fún mi, mi ò tí ì dórí message ẹ̀, mo sì ń bọ̀ lórí message ẹ̀ pé òun kọ́ ló ń pa o, kì í ṣe òun, Ọlọ́run ò lọ́wọ́ mbẹ̀ o. Rámá káíbí rún àgàṣàìdá. Ó ìyẹn ló ṣe gbọ́ gbogbo tí mo sọ fún ẹ látijọ́ yìí. I'm telling you, wọ́n náà òdodo ọ̀rọ̀ á ṣẹ̀ṣẹ̀ máa yí ẹ̀ sí ni, ṣùgbọ́n mo sì ń bọ̀ mbẹ̀. Ẹ gbàdúrà lákọ̀ọ́kọ́ yìí: Olúwa, ta ló jáde síta? Ta ló lọ sínú ẹgbẹ́ àjẹ́? Ta ló lọ sínú ẹgbẹ́ ayé láti pa ìmọ́lẹ̀ mi? Ẹ̀mí mímọ́, jẹ́ kó kú tọmọtọmọ. Àdúrà àkọ́kọ́ nìyẹn o. Ẹni tó fẹ́ pa ìmọ́lẹ̀ mi tàn, ẹ̀mí mímọ́, jẹ́ kó ṣòfò tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni, ìran omi ẹ̀fọ́ kì í jèrè, ó máa ń ṣòfò ní máa kápára ní àgàṣàìdà. Ta ló mú tèmi rò? Bẹ́ẹ̀ tó ní mi ò ní gbé ayé gbádùn. Bẹ́ẹ̀, ta ló mú tọmọ mi rò? Rẹ́mi náà kú bá ní àgàṣàìdà. Olúwa, jẹ́ kó ṣòfò tọmọtọmọ. Àdúrà alákọ̀ọ́kọ́ nìyẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́n tó sọ ní, ó ní, "Olúwa ní agbára ẹ̀mí mi, àyà ta ni yóò fò mí?" Olúwa, ta ló pèrè ẹ̀ lálágbára ayé tó ní tóun bá dojú sọ mí, mi ò ní survive ẹ̀? Ẹ̀mí mọ́, jẹ́ kó máa gbẹ báyìí, jẹ́ kẹ́jẹ́ máa gbẹ lára ẹ̀. Ẹ̀yin áńgẹ́lì, ẹ jẹ́ kẹ́jẹ́ ó gbẹ. Ta ló ń lérí sí mi? Rẹ́mi lẹ́kúnlẹ̀ ẹ̀kọ́ tẹ̀lé à. Ẹ̀yin áńgẹ́lì mímọ́, ẹ kọlù pẹ̀lú ìbínú kí ẹ̀jẹ̀ rẹ̀ máa gbẹ, kó máa gbẹ lọ́wọ́lọ́wọ́. Àdúrà ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta, máa bára ní àgàsáìdà ekina rúbà ní àgàsáìdà. Bẹ́ẹ̀ ni, ta ló pèrè lẹ́ni ẹ̀rù, bẹ́ẹ̀ ni, tó ń rìn mí mọ́lẹ̀? Àdúrà kẹta, ta ló pèrè lẹ́ni ẹ̀rù tó ń rìn mí mọ́lẹ̀? Máa kápá rẹ́mínà kúlí àgàsáìdà. Bẹ́ẹ̀ ni, àrá ọ̀run kó lé síbòjì. Ta ló ń di ẹ̀rù tó ń wọlé mi, tó ń rin ọmọ mi mọ́lẹ̀, tó ń rin ọkọ mi mọ́lẹ̀, tó ń rin èmi náà mọ́lẹ̀? Ọ̀rìnrìn wo? Ta ló ń di ọ̀rìnrìn? Máa káyà ní àbàbọ̀ àgàṣàìdà. Atẹ́gùn ìbínú Olúwa Kó lé wọn síbojì. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta nìyẹn o.
Àmín.
Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin, wá gbọ́ tí verse 2 sọ o. Psalm 27 verse 2. Ó ní nígbà tí àwọn ènìyàn búburú, àní àwọn ọ̀tá mi, àwọn ọ̀tá mi, ṣọgbọ́n, àti àwọn abínú mi, ẹ o, súnmọ́ mi láti jẹ ẹran ara mi. Ah! Wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Ó ní àwọn ọ̀tá mi, abínúkù mi, nígbà tí wọ́n súnmọ́ mi láti jẹ ẹran ara mi, Bíbélì ni wọ́n kọsẹ̀, wọ́n ṣubú. Ó jẹ́ lọ, màmá yìí, ó jẹ́ lọ máa ka Bíbélì. Agbára wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Kò ń tó lè fi borí wọn nìyẹn. Kò wòlíì ò lè, wòlíì ò lè, kò sí wòlíì kan tó lágbára jọ̀rọ̀ Ọlọ́run lọ. Mo gbàdúrà lórúkọ Jésù, iyè rẹ máa ṣí.
Àmín.
Àdúrà ẹlẹ́ẹ̀kẹrin, Olúwa, ta ni ọ̀tá? Ta ló sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá tó ń fi rẹ̀ hàn pé òun lòun wà ń bẹ̀sẹ̀, pé kò sí nǹkan tó fẹ́ ṣe? Ta ni ọ̀tá nílé ọkọ? Ta ni ọ̀tá nílé bàbá ẹ tó fẹ́ jẹran rẹ, tó fẹ́ jẹran ọmọ rẹ nínú ọdún yìí? Ẹ̀mí Mímọ́, jẹ́ kó máa jẹran ara ẹ̀, jẹ́ kó máa mu ẹ̀jẹ̀ ara ẹ̀. Rẹ́ẹ̀lìà ó gbọ́ tí bẹ́ẹ̀ sọ ni nígbà tí àwọn abínú kú, táwọn abínú kú, àwọn tó máa bínú ògo, tó máa bínú ìràwọ̀. Gàrí wọn rí ẹ o. Ìgbà tó ń wà, wọ́n rí pé o ti kọ́lé, wọ́n ti pé ọmọ rẹ ti ń ṣe dáadáa. Wọ́n á wá gbógun dé ńgbà yẹn. Rẹ́bí náà kú ní àṣàyà. Ta ló tó pètè ẹ̀? Ta ló rò ó láti jẹ rárá mi tàbí sọmọ mi? Ẹ̀mí Mímọ́, jẹ́ ká máa jẹ ti ara wọn. Bẹ́ẹ̀ ni, jẹ́ kó gbẹ. Bẹ́ẹ̀ ni, àìsàn tí ò gbóògùn, tí wọ́n tiẹ̀ ní mọ̀, tí ò ní lórúkọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ dà lé wọn lórí. Ẹ lọ gbàdúrà ẹlẹ́ẹ̀kẹrin ẹ pẹ̀lú ìkanra ni ọ̀gá ògo sọ. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún, ó wá ní wọ́n kọsẹ̀, wọ́n sì ṣubú. Olúwa, gbogbo ẹni tó lè dìde láti gbógun tì mí lọ́dún yìí, Olúwa, jẹ́ kó ṣubú níwájú mi. Bẹ́ẹ̀ Gòláyàtì, odidi 40 days ló fi dojúkọ Ísírẹ́lì, ṣùgbọ́n nígbà tó ọmọ kékeré kan ló lo ìgboyà tó fèsì ẹ̀, ìjọ yẹn ló ṣubú. Ìyẹn ni pé àìnígboyà rẹ, ẹ ò máa ń bẹ̀rù kékeré, nǹkan kékeré ẹsẹ̀ rẹ̀ báyìí wá ti máa bẹ̀rù. Ẹ jẹ́jẹ́ mi mò ń lọ, ẹ jẹ́ ẹ má pa wá pa ẹ́ dànù. Mo gbàdúrà rẹ́dínà kúlíà gàṣàìdà àti agbára tí ìgboyà tó fi máa wọnú ẹ lórúkọ Jésù, ó yá, gbà á. Àdúrà ẹlẹ́kẹ̀rù, ẹ pariwo ẹ, ẹ sọ fún Olúwa, ẹ̀mí mímọ́, Olúwa, nísinsìnyí gbogbo ẹ tó dìde tó dojú ogun kọ mí, ó yá, ṣubú níwájú mi, ṣubú níwájú mi, ṣubú níwájú ọmọ mi. Wàá máa kanra wò. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin màmá yẹn tó máa ń pè mí báwọn láìpẹ́ àdúrà yẹn, ẹ máa ẹ wàá máa rìn káàkiri nínú ilé ẹ. Ta ló dojú kọ mí? Ta ló dojú kọ ọmọ mi? Ó yẹ ṣubú, ẹ parun, ẹ parẹ́. Wàá máa fi kọ́lá gbà á. Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn o. Yes, wàá wo ẹlẹ́ẹ̀kẹfà ẹ o, ẹlẹ́ẹ̀kẹfà, àdúrà ẹlẹ́ẹ̀kẹfà, verse 4. Ó ní, verse 3, ó ní bí ogun tilẹ̀ dó tì mí, àyà mi kì yóò já. Bí ogun tilẹ̀ dìde sí mi, nínú èyí ni ọkàn mi yóò le. Ẹ o, Olúwa, sọ ogun tí mò ń jà, Olúwa, sọ ọ́ di àkàbà ògo fún mi. Tó o bá ti rí ogun jà tó o ṣẹ́, wàá gba promotion lọ sí next level. Sọ ogun tí mò ń jà, ramatabi ruagaselia, sọ ọ́ di àkàbà ògo, sọ ọ́ di àkàbà ògo fún mi. Ẹlẹ́ẹ̀kẹfà ni ẹ o. Sọ ogun tí mò ń jà, sọ ọ́ di àkàbà ògo, sọ ọ́ di àkàbà ògo, sọ ọ́ di fún mi. Yes, ìkeje tó fẹ́ gbà, ohun kan ní èmi tọ́ ní ọ̀dọ̀ Olúwa, òun náà ni èmi ó máa wá kiri. Verse 4, kí èmi kí ó lè máa gbé ní ilé Olúwa ní ọjọ́ ayé mi gbogbo, kí èmi kí ó lè máa wo ẹwà Olúwa, kí èmi kí ó sì máa fi inú dídùn wo tẹ́ḿpìlì rẹ̀. Wàá gbàdúrà, Olúwa, gbé mi jù sínú ẹ̀. Psalm 91, ó lẹ́ni tó gbé bí kọ̀kọ̀ bá ògo. Olúwa, àtèmi àtọmọ mi, gbé wa jù sínú ẹ̀. Bẹ́ẹ̀ ayé ò gbọ́dọ̀ fi wá ṣẹ̀sín, wọn ò gbọ́dọ̀ fi wá ṣẹlẹ́yà, wọn ò gbọ́dọ̀ béèrè wípé níbo lọlọ́run wá wà. Gbé wa jù sínú rẹ̀, tìwá lámùrè agbára. Àdúrà kékeré nìyẹn o. Olúwa, èmi àti ìdílé mi àtọmọ àtọkọ mi, gbé wa jù sínú rẹ̀. Ayé ò gbọ́dọ̀ rí wa mú.
Ayé ò gbọdọ̀ borí wa. Gbé wa jù sínú rẹ. Àdúrà ẹlẹ́ẹ̀keje nìyẹn o. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kó lọ gbàdúrà méjèèjì yìí. Mo rán àṣẹ jáde láti àkókò yìí lọ. Iná tí wọ́n dá láti fi jú ẹ, àmì ni kò ṣe o, ẹ̀mí mọ́ bomi pa.
Àmín.
Àṣẹ kejì, wọ́n ní kí gbogbo èèyàn máa ṣe àmì yẹn pẹ̀lú iná rámákábí raga ṣáìdà. Gbogbo pósí ikú, Olúwa ní mi ikú yẹn wà ń ta gan, àwọn òkùnkùn lódìdí tì síta tí wọ́n ti lọ rà nínú ẹ̀mí tí wọ́n láwọn máa gbé wọlé ẹ̀kọ́ bí tó parí. Bó o bá ṣàmì, pósí yẹn laná bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ kẹta, ohun tó ti fún ẹ tó o ti jẹ àbà tó wá ń dàgbà sí ẹ nínú tó ní ọjọ́ tó máa ṣiṣẹ́, àmì ni kò ṣe o, ẹ̀jẹ̀ Jésù flush ẹ̀.
Àmín.
Àdúrà àṣẹ kẹrin, mẹ́ta yaba ráìlì rúgàṣẹlìà, kòtò ikú tó gbẹ́ sílẹ̀ fún àkọ́bí ẹ àti fọ́mọ ológun ẹ, ẹni tó gbẹ́ ó yá, ogun ọ̀run fi dì í.
Àmín.
Àṣẹ kẹrin àbí karùnún, mo gbẹ̀dúrà, ibi tó ń lọ tí wọ́n ta ẹ́ lọ́fà tó ní balance mọ́ máa rúbà nàkí màrúbà gàṣẹlìà. Ẹ jẹ́ gbogbo èèyàn ṣàmì, àtẹ̀mí àti wọ́n kájọ ṣàmì yẹn, ẹ̀mí mọ́ ò ní jẹ́ ká lọ bẹ̀.
Àmín.
Àṣẹ kẹfà, máa rúbà náàzà, gbogbo èèyàn di orí ẹ̀ mú a rẹ́ẹ̀mí ráìgà ṣáìdà lè rúbà anakaibi rúgà ṣáìdà lè rúbà sèyí bá yálì bá sọ́ọ̀bà ràlíà bá súbíà. Tó mọ̀ pé mi ò sọ irú ọ̀rọ̀ yìí rí láti jọ́ ti ṣe tàbí fún mi. Orí tó di ọwọ́ mú yẹn, tó dì mú yẹn, gbá lórúkọ Jésù, ayé ò ní forí ẹ̀ fàgbọ́.
Àmín.
Orí yẹn ò ní gbàbọ̀dẹ̀ ikú.
Àmín.
Orí yẹn ò ní gbàbọ̀dẹ̀ àìsàn.
Àmín.
Orí yẹn ò ní gbàbọ̀dẹ̀ àkóbá.
Àmín.
Mo sún àṣẹ gbogbo ohun tó ti design fún orí ẹ fún ìparí ọdún yìí tó jẹ́ ibi, tó jẹ́ ìbànújẹ́, tó jẹ́ ọ̀fọ̀, torí èmi jẹ́ nọ́sìrì Olúwa, lórúkọ Jésù, ẹ̀mí mọ́ ó yá kó parẹ́.
Àmín.
Àṣẹ keje, láti àkókò ìlọ, òróró àánú àti ojú rere ẹ o, òróró àánú àti ojú rere, òróró àánú àti ojú rere, òróró àánú àti ojú rere, ó dàbí ọ lórí. Wàá di ẹni ìbùkún, wàá rí ògbólù.
Àmín.
Wàá má yàn mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ló wá wí, kò yí padà. Ògo ni fún ẹni tó dá ayé àti ọ̀run. Olúwa wa.
Àmín.
Amen. Thank you, Jesus. Mo kàn sára sí ọ, mo kàn sára sí ọ, arúgbó ọjọ́ o, kìnìún ẹ̀yà Júdà o, mo kàn sára sí ọ. Olúwa sọ mi pé màmá kan wà níbí yìí o. Olúwa ló máa ń rí ejò, ejò yẹn ó ti láàlá yẹn bí ẹ̀mẹrin sí. Ìgbà míì ó ti ìkan ti ṣán ẹ, ìgbà míì dẹ̀rẹ̀ ó ṣáà ó rí gbogbo ẹ̀mẹrin tó ti rí báyìí, ó rí ejò yẹn pa. Olúwa ní ẹ̀mí kú tọ́rọ́ sí ẹnìyẹn o. Raimina kuliaga saida. Mo sì máa fún gbogbo ẹ̀yin tẹ́ ń rí ẹ̀mí, tẹ́ ń rí ẹ o, afẹ́fẹ́ ikú láyìíká ibo ti kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ tẹ́ máa kà. Ẹ máa lọ gbàdúrà ọjọ́ 7. Bẹ́ẹ̀ ni ìwọ tó ń rí òun rí àpẹẹrẹ ikú, bẹ́ẹ̀ ni atẹ́gùn ikú tàbí òun rí òjìji ikú, òun rí nǹkan bí ikú bí ikú láyìíká ẹ. Mo ti kọ ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀. Ká tó ṣe tán, màá fún yín. Èyí ẹ kọjá lọ bẹ́ẹ̀. Mo rí bàbá àgbàlagbà kan, bàbá eléyà ti wọ over 65. Mo dẹ̀ rí pé ó wà ní o, mo wá rí pé ó fi aṣọ bí aṣọ ọdẹ yẹn, aṣọ yẹn ó wá ṣàdédé bọ́ sí i lára, aṣọ bí aṣọ ọdẹ. Mo rí lára ẹ̀. Mo ní, Olúwa, kí leléyìí? Olúwa ní májẹ̀mú ibi tí wọ́n ti bí ó ń tẹ̀lé bàbá yẹn, pé àti pé bí bàbá yẹn ò bá tètè múra sádùúà, májẹ̀mú yẹn kò ní jẹ́ kó rí oúnjẹ ọmọ jẹ wàá. Májẹ̀mú yẹn ẹ o, àti pé bàbá rẹ̀ nínú ìrìn ibi tó ti bí, àwọn bàbá rẹ̀ ti kọlu àwọn abàmì kan, táwọn abàmì yẹn dẹ̀ ti sọ pé gbogbo ọmọ tó bá jáde ní ìran yín o, ẹ o, wọn ò ní gbádùn lọ́jọ́ alẹ́. So ẹ jẹ́ kí bàbá yẹn ó, bàbá yẹn àgbàlagbà ni, bàbá yẹn àgbàlagbà ni, kí wọ́n lọ tètè múra sí àdúà. Ẹ o, wọ́n gbọ́ bí ẹ bí anílé ọdẹ tàbá àwọn tó máa ń ṣọdẹ káàkiri, tètè kó o lọ múra sí àdúà so that ọjọ́ alẹ́ kó má nira. Òun ni ọ̀gá ògo sọ. Èyí kẹta, thank you, Jesus.
Olúwa sọ pé ọmọbìnrin kan wà ń bí o. Bẹ́ẹ̀ ọmọbìnrin kan wà ń bí. Jésù, ó mà ṣe o. Wọ́n dẹ̀ wo eléyìí. Thank you, Jesus. Ó mà lágbára o. Ní oúnjẹ gangan, oúnjẹ tó máa fọ owó ara ẹ̀ náà ló máa fi oúnjẹ yẹn o. Ṣùgbọ́n Olúwa sọ pé ẹ̀mí burúkú kan wà nínú ilé tó ń gbé. Ibi tó bá gbóúnjẹ yẹn sí, ẹ̀mí yẹn á tu pọ́ìsì sí kìíní yẹn. Tó bá dẹ̀ ti jẹ́, á bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn. Ó máa ṣàìsàn fóṣù 9, á dẹ̀ padà jáde láyé. Olúwa lọ́mọ ọmọbìnrin ní sà, ọmọbìnrin ni ẹ́, ó máa fúnra rẹ̀ ra oúnjẹ, ṣùgbọ́n ibi tó bá gbé sí gbà, ó kàn gbélé o, ó lọ lu yàrá, ó lọ àbó lọ tọ́lẹ̀tì, kó tó dé, ẹ̀mí burúkú yẹn á ti fi poison sí. Olúwa ní kọ́mọbìnrin yẹn, òun náà dẹ̀ máa ń rápẹrẹ ẹ̀mí yẹn lójú àlá. Ìfà tó máa ń yọ, kì í ṣọkọ ọ̀run o, ẹ̀mí yẹn ń wà pẹ̀lú ẹ̀ nínú ilé. Olúwa ní kọ́mọbìnrin yẹn náà lọ múra. Òun ni ọ̀gá ògo sọ fún mi. Olúwa ní ẹnìkan alágbára kan, ẹ gbogbo ayé, ẹgbọ́ lẹ́nu mi o. Ẹnìkan náà láìpẹ́ yìí náà, kí ó lọ, òun náà olókìkí ni, olórúkọ ni, ẹ jẹ́ kó náà lọ gbàdúrà dáadáa. Wọ́n ti wọ́n lẹ́yìn èyí tó lọ yìí, wọ́n ti mú ṣẹ́ẹ̀tì ẹ̀ náà rò báyìí. Olókìkí òun náà lórúkọ.
So tó ń tíátà ni, tó ń tíátà ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tíátà.
Tó ní tíátà ni.
Ẹ jẹ́ kó pọ̀, ẹ jẹ́ kí n kó pọ̀. Òun kọrin, òun ṣe tíátà, òun ṣe MC, òun jẹ́ entertainer, òun jẹ́ footballer. Ìwọ tó ṣá mọ̀ pé olórúkọ ni ẹ́, wọ́n ti mọ̀ ẹ́ bí brand. Olúwa ní kí gbogbo yín lọ múra sádùá, torí pé àwọn tó ń mú wọn lọ yẹn, wọ́n fi wọ́n gba promotion lọ́wọ́ òkùnkùn ni o, lọ́wọ́ ọ̀tá ni, lọ́wọ́ Sátánì ni o. So kí wọn oníkálukú lọ múra sí àdúrà dáadáa, sí àdúrà dáadáa. Èèyàn méje bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ti kọ orúkọ wọn lẹ̀. Èèyàn méje ni sà. Bẹ́ẹ̀ ni sà, ni Olúwa ọ̀gá àgbọ̀ sọ fún. Èèyàn méje ni wọ́n ti kọ orúkọ wọn lẹ̀. So kó ní kálukú lọ múra sí àdúrà dáadáa. Wo bí sà, òkùnkùn ò lè bá òkùnkùn wí. Ìmọ́lẹ̀ ló lágbára lórí òkùnkùn. Agbára Ọlọ́run, agbára Elédùmarè, raw power of God, agbára Elédùmarè nìkan, agbára Ọlọ́run, agbára jíǹde, jẹ́ kí n lò bẹ́ẹ̀, nìkan ló lè gbà ẹ́ o. Bó o lọ síbi kan tán ní kó lọ sáré, mo ti ẹ̀gbọ́n tán nìkan sọ pé ẹni tó kú yẹn, tó bá fẹ́ kó kú, kó lọ bí àwọn àgbàlagbà. Ṣé nígbà tó wá bí àwọn àgbàlagbà ń sìn, ṣáwọn àgbàlagbà padà sọ padà gbọ́? Ṣáwọn àgbàlagbà yẹn padà gbọ́? Ẹ jọ sà, Olúwa sọ mi pé ó sì kù èèyàn mẹ́fà tí wọ́n ti lísì orúkọ wọn lẹ̀. Àwọn tó dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọ́n fi wọ́n gba promotion ní lọ́dọ̀ Sátánì ni. Kí oníkálukú tó o bá ti jẹ́ olórúkọ, olókìkí, wọ́n ti mọ̀ ẹ́, lọ múra sí àdúrà dáadáa. Èmi ò sọ pé kó wá di Kírísítẹ́nì o, torí ojú gbangba la wà yìí. Ṣùgbọ́n kó oníkálukú lọ wá àdúrà rí èyí tí ò lè bàjẹ́. Owó nǹkan tí gbòǹgbò ẹ̀ wà lọ́rùn òun lágbára àdúrà, òun ló dẹ̀ gbá wa débi tá a dé yìí. So that is why tó ṣe ní pé àdúrà yẹn ni èmi máa ń kọ́kọ́ fẹ́ kí n gbà ju kí n sọ àsọtẹ́lẹ̀ lọ. Màá kọ́ sàsọtẹ́lẹ̀ pé ókè o, torí pé Olúwa fi rán mi iṣẹ́ tá a bá dẹ̀ rọ ikọ̀ kí pa ikọ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti lè gbàdúrà, kò sá tí ó pa, àfi tó bá kàn wù Ọlọ́run bí Ọlọ́run fẹ́ mú kọ̀ọ̀kan jáde ńbẹ̀ ó ní o. So Olúwa sọ mi pé olókìkí náà, kí gbogbo wọn lọ múra sí dáadáa, kí wọ́n dẹ̀ ṣọ́ra ibi tí wọ́n ń tojú bọ̀, ibi tí wọ́n tojú bọ̀, kọ́ ṣọ́ra. Pàápàá jùlọ ẹ̀yin náà tẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ káyé mọ̀ yín, tẹ́yin náà sáré pé kẹ́ ẹ lókìkí, ẹ lọ kó ẹ̀kọ́. Ọ̀gá ògo tú àṣírí tó pọ̀ fún mi tí mi ò gbọ́dọ̀ sọ ẹ jù báyìí lọ. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní àṣírí ìránṣẹ́ Ọlọ́run kan máa tú láìpẹ́ yìí o. Eléyìí máa ṣẹlẹ̀ nínú oṣù September yẹn. Bí ò bá ṣẹlẹ̀, ajẹ́ October, láàrin oṣù méjèèjì yẹn, àṣírí ìkọ̀kọ̀ olórúkọ ni o, àṣírí máa tú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, afẹ́fẹ́ afẹ́ abẹ́rẹ́ fùrọ̀ adìẹ ni ọ̀gá ògo sọ fún mi. Olúwa ní kó ní kálukú mọ ibi tí ó máa torí ẹ̀bọ̀ lásìkò yìí. Àwọn ìkòkò ló kún ìgboro. Ẹ̀yin èèyàn tẹ́lẹ̀ ti rí ṣọ́ọ̀ṣì tí wọ́n ju bíi mẹ́fà mẹ́jọ lọ, Ẹ sọ pé bí Ọlọ́run ò kì í gbàdúrà ń bẹ̀, Ọlọ́run ò sí bẹ̀, máa tanra ẹ, máa tẹ jókòó síbẹ̀. Olúwa sọ pé àṣírí máa tú tó máa ní agbára. Òun ni ọ̀gá ògo ló sọ mi bí mo tún ṣe ń gbàdúrà yẹn máa rú nákìbọ̀rú àgàṣẹ̀yà. Olúwa sọ fún mi pé màmá kan wà ń bí o, àìsàn tó wà lára ẹ̀ yìí ó ti di wàhálà gan, ṣùgbọ́n Olúwa ní òru òní yìí Tuesday, òru ọ̀la Wednesday, òru ọ̀túnla Thursday, kàn yíra. Ó mọ̀ pé àìsàn yẹn ó ti pọ̀ jù, ó ti débi góńgó. Yíra ní 21 times, kó kọ̀ kọrin ọpẹ́ méje. Olúwa lòun á mú àìsàn yẹn, ó nídìí kó gbà yíra fún Ọlọ́run 21. Àìsàn yẹn ó ti náwó, ó ti ṣe. Olúwa ní kó yíra lẹ́ẹ̀mejì 21 times, kó dẹ̀ kọrin ọpẹ́ méje ní òní Tuesday, ọ̀la Wednesday, ọ̀túnla Thursday, kó fi ṣiṣẹ́ yẹn. Ẹ̀yin tó bá jẹ́ pé tó fídíò yá padà jáde lọ́la, o lè ṣe lọ́la Wednesday náà, Thursday, Friday. Olúwa lòun máa tú ìyá yẹn lẹ̀, yóò dẹ̀ gbégbá ọpẹ́. Òun ni ọ̀gá ògo ló sọ fún mi o. Ariwo kan tún máa ṣẹlẹ̀ ládùúgbò kan o, bóyá iná wá ni o, bóyá olè ni o, but àdúgbò kan mò ń gbọ́ Mushin, mò ń gbọ́ Mushin, mò ń gbọ́ Yaba, Raimakulia Gaselia, mò ń gbọ́ Abúlé Ẹ̀gbá o, Abúlé Ẹ̀gbá o, mò ń gbọ́ Abúlé Ẹ̀gbá o, Raimakayibarua Anakiburundagasaida, mo dẹ̀ ń gbọ́ Òṣòdì. Ariwo, ariwo, ariwo dìnnìdìnnì tó jẹ́ pé ó lè má jẹ́ káwọn èèyàn lè move. Ẹ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, bóyá jà ni o, bóyá ná ni o, bóyá wàhálà kan ni o, ariwo kan ń bọ̀ o ní ọ̀gá ògo ó sọ fún mi o. Lórúkọ Olúwa àwọn ọmọ ogun, gbogbo ọjọ́ tó jẹ́ ọjọ́ ibi, ìwọ tó ń gbọ́ mi, o ò ní jáde.
Àmín.
Ààbò máa dájú lórí ẹ, wàá dẹ̀ rí àdúgbà.
Àmín.
Jésù Kristi Olúwa wa, àmín. God bless you, it is well with you.
Amen. Ọ̀dà, Prophet Rotimi Ọládọ̀sù, ẹ kú iṣẹ́ Olúwa. Ibi àwa dé gan, èmi ní ìbéèrè tó ní nǹkan ṣe pẹ̀lú ìdè tán bá léèyàn wà nínú ìdè. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìdè ní sáà àsìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń lọ ṣọ́ọ̀ṣì ni wọ́n súnmọ́ lè jọsìn dáadáa, wọ́n dẹ̀ ń ṣe tó tọ́, gbogbo ohun tí wọ́n ń kọ́ wọn ní ṣọ́ọ̀ṣì ni wọ́n ń tẹ̀lé, àmọ́ síbẹ̀ wọ́n tún sì ń wà nínú ìdè kan tàbí míì. Báwo lẹnìkan ó ṣe wá mọ̀ wípé lóòótọ́ àtòdodo òun sì wà nínú ìdè?
Ẹ ṣé bàbá, lórúkọ Jésù ẹ̀mí mímọ́, ẹ̀yin náà wòlíì níyìn o, bàbá mẹ́mẹ́ yẹ̀kẹ́, wòlíì níyìn o. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ó ju iṣẹ́ pásítọ̀ olùdásílẹ̀ lọ. Ẹ lọ kọ́lẹ̀, mi ò mọ̀ bọ́lá wọn á padà rẹ̀ ẹ̀yìn náà ń gbó bá yá inú máa tẹ́ máa wàásù rẹ̀. Ẹ lọ kọ́lẹ̀ iṣẹ́ bàbá à ń sọ bí àwọn àgbẹ̀ yìí. So Ọlọ́run ló ní gbogbo agbára lọ́wọ́. Now, á padà sórí tọ́pìkì yẹn. Ìdè. Ìdè ní ohunkóhun tó wọnú ayé èèyàn tí a ò bí mọ́ èèyàn. Wọn ò bí ẹ mọ́ ẹ, o ò bẹ̀rẹ̀ ayé ẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó wọnú ìrìn àjò ẹ ní agbede méjì, ó dẹ̀ dá gbogbo nǹkan dúró. Òun náà pè nídè. Kí ló dẹ̀ máa ń fa ìdè sínú ayé èèyàn? Òun náà ni pé nígbà tí èèyàn bá ti bá àwọn ìka ènìyàn pàdé, tàbó bá wọn ní nǹkan kan pọ̀, tàbó bá wọn ṣiṣẹ́ pọ̀, tàbí o ní ògo kan tó ju tiwọn lọ, tó wá máa lára ògo yẹn, wọ́n á wò pé òkè ẹ̀ ìwọ ló mórí kọ, ìwọ ló mewì ké, àwa ò mọ̀ ṣe àbí. Ṣùgbọ́n a máa wá sáré láti ṣe kíni, láti fi ẹ̀bùn yẹn, ògo yẹn, ìràwọ̀ yẹn sínú ìdè. Ẹ̀dẹ̀ wá wò ó, ẹlòmíì máa ń wà nínú ìdè tí ò ní tètè mọ̀ pé ó wà nínú ìdè o. Bẹ́ẹ̀ ni a tún máa pákéjì ìdè ya ni kò sí nǹkan kan, kò sí tó ń ṣe mí náà. Wọ́n ní kó ká lọ àdúrà, kò ní lọ. Wọ́n ní kó wá lọ wá gòdí ọ̀rọ̀ rẹ̀, kò ní ṣe kankan. Àní kò sí kankan, Ọlọ́run Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé, kò sí kankan. Títí tí ó dẹ̀ fi jáde láyé, yóò kàn máa gbọ́ ìlérí ni, ìlérí kankan ò ní wá sínú ìṣẹ́nu ayé ẹ̀.
So ìdè máa ń wá ní oríṣiríṣi ọ̀nà. Gẹ́gẹ́ bí question tẹ́ béèrè pé ẹni tó ń lọ sílé Ọlọ́run, tó ní Kristi, tó ń ṣojúṣe, tó ń ṣe gbẹ, tí ayé ẹ̀ sì wà nínú ìdè, ìyẹn ni pé irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú ibi tá a ti bí. Psalm 11 verse 3, ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kò sí tó lódò ló lè ṣe kí ni ló lè. Èèyàn lè gba Jésù lólúwa àtolùgbàlà, ó lè jẹ́ wòlíì, ó lè jẹ́ akọrin, ó lè jẹ́ alùlù ògo, ẹni tó wàásù tí gbogbo ayé mọ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ibi tó ti bí ẹ, ó wà lára ẹ̀. Ibi tó dẹ̀ ti bí ẹ rèé, wọ́n ti sin òrìṣà bẹ̀, wọ́n ti pa aláboyún bẹ̀, wọ́n ti pa àfín bẹ̀, wọ́n ti gba ilẹ̀ onílẹ̀ bẹ̀, wọ́n ti gba kòkó oníkòkó bẹ̀, wọ́n ti gba iṣu oníṣu bẹ̀, wọ́n ti jayé alákẹ́tà níbi tó ti bí ẹ. Sọ wá rò pé máa lọ lásán ni? Kò lè lọ bẹ́ẹ̀. So ohun táwọn bàbá ńlá bàbá ti ṣe yẹ ẹ̀ ló máa padà rí fast back wá ṣiṣẹ́ lórí ọmọ. Ìyẹn lẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ lónìí tó jẹ́ pé wọ́n kàn jíǹjìrì ayé wọn, wọ́n ṣe lógún dìde, gbogbo tó try kò sí èyí tó work. Why? Torí pé ìpìlẹ̀ wọn ló fi wọ́n sínú ìdè. Kì í ṣe pé bóyá torí pé wọ́n ń lọ chọ́ọ̀chì nìdè ṣe wà ní ayé wọn. Ṣé ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé.
Ìpìlẹ̀ ibi tó ti bí wọn. So tọ́rọ̀ bá tẹ̀ tí wá rí bó ṣe rí yẹn, èèyàn máa ń béèrè ní pé ókè o, pẹ̀lú tó wá ṣẹlẹ̀ yìí o, kí ni ọ̀nà àbáyọ, kí ni mo lè ṣe? So gẹ́gẹ́ bí question, mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yẹn so that ẹ tún lè fẹ́ béèrè question mi kí tó wá sọ ọ̀nà bíi 21, màá fún wa ní méje inú ẹ̀ téèyàn fi máa ń bá rẹ̀ nínú ìdè, máa sọ yẹn dẹ̀ máa dẹ̀ sọ ọ̀nà àbáyọ bíi mélòó kan náà ká lè lọ sínú prophecy. Ṣé ẹ gbọ́ mi sà? So but ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run tó ń lọ church, òun ṣojúṣe, òun dáwó, òun ṣe, òun fúrúgbìn sí, ó tó ayé ẹgbẹ́ tó wá wà nínú ìdè, òun ni pé ibi tán ti bí ẹ, ibi tán ti your foundation, o ní láti lọ kíyèsí.
Àgbọ́yé.
Òun ló fà á tó fi jẹ́ pé bẹ́ẹ̀ òun gbàdúrà, ó gbàwẹ̀, still náà nǹkan ò yí padà. So ibi tán ti bí ẹ, tàbí kó jẹ́ pé bẹ́yà o ti lọ ẹ ń ṣe òkùnkùn kan, o lè ti lọ bọ́ sọ́wọ́ òkùnkùn kan. Ẹlòmíràn nísìn, ó ti fẹ́ ọmọbìnrin rí tó dẹ̀ sọ pé àwọn ní màá fẹ́ o, tí ẹ̀rọ dẹ̀ ti fọkàn sí, ó ti introduce ẹ̀ fáwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn family ẹ̀. At the end of the day, ó padà kọjú ẹ̀ sóhun alẹ́. Ṣẹ́mọ̀ ọmọbìnrin yẹn lè kó tẹ̀ tí wá jẹ́ pé irú ọmọbìnrin yẹn ó tún ti bá sùn, ó ti di sí, ó ti ṣe. Ṣẹ́mọ̀ pé ọkùnrin yẹn náà ti fa ìdè sí ogun tó ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń jáde sí nìyẹn, tó ọ̀pọ̀lọpọ̀ ń jáde yẹn. So ìdè máa ń wọnú ọ̀pọ̀ látara àwọn, látara ìpìlẹ̀ wọn, látara ohun tí wọ́n ò lè tí wọ́n sọ pé àwọn máa ṣe. So ìdè wọ inú ayé àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ answer ẹ̀ báyẹn, kẹ́ ẹ béèrè question kejì.
Ṣẹ́rí lónìí.
Mo ń gbọ́dọ̀ yín sà.
Ìdè, mo mọ̀ pé láti bí ọ̀pọ̀ ọdún tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, ẹ ti máa mọ oríṣiríṣi àwọn ìdè tó wà, ṣùgbọ́n àwọn á fẹ́ kẹ́ ẹ sọ mẹ́ta tó common nínú àwọn ìdè tí ó máa ń kó bá ìpín èèyàn, ìpín ẹ̀dá láyé, pàápàá ní Nàìjíríà, kẹ́ ẹ sì sọ ọ̀nà àbáyọ tí èèyàn fi lè wọ́gi lé irú ìdè yẹn tí ò fi ní lè ṣiṣẹ́ lórí ayé èèyàn.
Ẹ ṣe. Ní Nàìjíríà àti Áfíríkà gan generally, ìdè tó common tó máa ń sábà jà wá, òun ní ìdè ìbọ̀rìṣà, òrìṣà. Ẹ rí i pé Nàìjíríà kẹta wà ń sìn, àtìgbà tí wọ́n ti ṣọdún òrìṣà, tí wọ́n ti ṣe Festac 77, ọ̀rọ̀ yìí nítorí wò wá tó jẹ́ pé ẹ jẹ́ apá tọ̀hún, ẹ má lè ṣe ọ̀rọ̀ mi gbọ́ o, ṣùgbọ́n mò ń try láti jẹ́ kí àwọn ọmọ Ọlọ́run ni mò ń bá sọ̀rọ̀ ẹ̀. Let me talk to the audience that are children of God. Sẹ̀yìn tẹ́ jẹ́ ẹlẹ́sìn kejì tàbí oní àbáláyé, ẹ̀yin náà kàn ṣáà ó mú nǹkan tẹ́ bá máa mú jáde nínú ọ̀rọ̀ mi. So lára nǹkan tó fa ìdè tó common jù ní Nàìjíríà wa yìí, ó ní ìdè ìdílé ìbọ̀rìṣà. Èmi gan náà tí mò ń wá sí yìí, ìdílé ìbọ̀rìṣà náà ti bí èmi náà, náà ti bí bàbá mi. Ṣùgbọ́n nígbà tá a bá Jésù pàdé, la tó ṣe kíni, la tó ṣe ìtọ́ṣe, la ṣe ìtúsílẹ̀, ìyẹn deliverance. A dẹ̀ gba àwọn àdúrà tó yẹ ká gbà so that májẹ̀mú òrìṣà ìdílé yẹn ẹ á lè fi ayé wa lẹ̀. Bẹ́ẹ̀ lòmíì, Kò sí ni máa ṣàdédé, a máa rí ẹnìkan tó bá ti fẹ́ gba contract tàbí ó fẹ́ gba ire kan tàbí ògo kan, á kàn ní nìkan á àpíà sí lójú àlá, á gba kínní ẹ̀ lọ́wọ́ ẹ̀. Òrìṣà tó ń fi ayé ẹ̀ jẹ́jẹ́ fún nìyẹn. Òun ló máa kórè gbogbo nǹkan tó yẹ kó ní lójú ayé. Òrìṣà yẹn ni ó máa kórè ẹ̀. Tí ò bá dẹ̀ lọ gbàdúrà kó break bondage. Ìdè ìbọ̀rìṣà, ìdè tó burú ni o. Ní Exodus 32, Exodus 33, nígbà tí Mósè lọ gba kí ó tó dé, Ọlọ́run sọ fún Mósè pé ẹ̀ ní tó máa bá nísàlẹ̀ máa yà lẹ́nu. Àwọn tó ti torí ẹ̀ gbàdúrà tó wá gba òfin fún wọ́n máa ti dá òrùka jọ, wọ́n ti mọ ère fúnra wọn, wọ́n ti forí balẹ̀ fún ère yẹn. So ntọ́lọ́run dẹ̀ tó kórìíra jù láyé ni pé kéèyàn máa ṣe competition pẹ̀lú ẹ̀. Ó ní ògo mi, èmi kì yóò pín pẹ̀lú ère kére. I will not share my glory with any idol. So ìdè àkọ́kọ́ sà tó ń jà wá lógún Nàìjíríà yìí àti Áfíríkà, ìdè ìbọ̀rìṣà ni o. Kò dẹ̀ sẹ́ni tí ò ní ìdè yẹn lára, àbẹni tó bá identify tiẹ̀, tó lọ gbàdúrà, tó dẹ̀ ṣe kíni, tó ṣe ìtúsílẹ̀ fún, tó gba agbára mímọ́, tó fa yẹ̀ fún Kristi, tó gba Jésù lólúwa tó gbàlà, ìdè yẹn ló lè fi lẹ̀. So gbogbo èèyàn ló wá láti ìdílé tó ti ń bọ̀rìṣà wọ́n wí ọ̀jọ̀dà kò sí láyé yìí ní gbogbo wa pátápátá tá a wà ń sí o, àtẹ tó ti pé 80 o, tó pé 90, àtẹ tó ṣẹ̀bí lónìí, ó níbi tá ti ń ṣọ̀bọ̀. So ìyẹn la ṣe rí wípé ọ̀pọ̀lọpọ̀ ajagun ó lè jọmọ ẹlòmíì lè jẹ́ wòlíì, still náà ogun á sì máa jà á, máa tú yàn lẹ̀ o, á máa gbàdúrà fún yàn, wọ́n á máa bí wọ́n máa ṣe o, ṣùgbọ́n still náà ogun tiẹ̀ á sì wà ń bẹ̀. Why? Torí pé ìdè ibi tó ti jáde, ẹ̀jẹ̀ ibi tó ti jáde, òrìṣà ibi tó ti jáde, ó sì ní covenant pẹ̀lú ayé ẹ̀. So ọ̀tí tó bá ṣe total deliverance and liberation ló máa tó ṣe kíni, ló máa tó rí ọ̀nà lọ. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Gẹ́gẹ́ bí ìbéèrè yìí, ìdè kejì tó tún kọ́ mọ̀, òun ni ilé olórogún. Tí àpẹẹrẹ táwọn bàbá believe nígbà yẹn ni pé táwọn bá fẹ́ yàwó méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, so táwọn bá bímọ tó pọ̀, torí sí àgbẹ̀ ló kọ́mọ̀ nígbà tí wọ́n yẹn, wọ́n á lè kó ọmọ lọ sílé, wọ́n á lè ní ọmọ láti máa bá wọn ṣiṣẹ́ oko. So ìdè ilé ìdè orogún yẹn, ìdè kejì tó kọ́mọ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo ló dẹ̀ wọ́n dẹ̀ ti padà nù látara orogún dé. Ó ń ṣẹlẹ̀ sẹ́mi náà tí mo sọ̀rọ̀ yìí o. Polygamous lèmi náà ti jáde o. Méjì péré bàbá mi fẹ́ o. Ìyàwó kejì dẹ̀ ní bàbá mi ní ìyá tèmi, ṣùgbọ́n ohun tó fojú wa rí òun ló ń lọ yẹn o. Tẹ bá rántí gbogbo message tí mo ń jọ́ tí ẹ bá kọ́ ṣe interview fún mi ní December, tí mo sọ gbogbo tí mo là kọjá, pàápàá jùlọ nínú ìdílé tí mo ti jáde. Ṣó ti yẹ ìsà? So ìdè orogún, ah, ìdè tó burú ní sa o. Ẹlòmíì ó lè lọ sẹ́ni wíyà torí àti bá yí ọmọ orogún ẹ̀jẹ̀. Ẹlòmíì lè lọ sẹ́ni, ó lè ná any amount bẹ́ẹ̀ ṣọ́ ọmọ tiẹ̀ ló máa lógo ju ọmọ tòun lọ. Ẹ́ so ìdè orogún ó le gan o. So téèyàn bá dẹ̀ múra, kó jáde ẹgbà, kó gbàdúrà, kó gba Jésù ló wà tó nígbàlẹ̀ ẹ̀, yóò wọ́n pa o. Kò dẹ̀ sí tí ó ṣẹlẹ̀ o. Àmọ́ àwọn tó ti padà nù látara owú ìlara ẹ ọkọ mi, ẹ ṣe máa bá mi du ọkọ kìíní kan kankan. Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá náà sọ pé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ò sí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè lówó tó, ẹ lè satisfy obìnrin méjì mẹ́ta tán. Àwọn bàbá tó ń lò ń gbà yẹn, kì í ṣe kó bí ojú lásán náà fi ṣe é. Gbogbo wọn ní nǹkan tó ń lò tí wọ́n fi pa obìnrin yẹn lẹ́nu mọ́, tí wọ́n fi lágbára lórí wọn. At the end of the day, obìnrin náà ló padà pa míì náà bàbá yẹn. Bẹ́ẹ̀ ni sà. So ìdí orogún òun ní ìdè kejì tó kọ́mọ̀ tó ń jà wá lógun ní Nàìjíríà. Then èyí tí mo wá tún máa sọ pé èyí tó tún kọ́mọ̀ tó jẹ́ ìdè, òun ni ìdè àfọwọ́fà. Àfọwọ́fà. Ẹlòmíì, wọ́n ti sọ èwo ẹ̀ fún pé bó ṣe ń lọ ilé ayé yìí o, àkọsẹ̀jẹ́ ayé ni pé o ò gbọ́dọ̀ fi ọmọ pupa o. Níjọ́ tó bá ti gorí ọmọ pupa, gbogbo ògo tó gbé wá, ìjọ ìlògbò yẹn máa wọ mi. Ọmọ pupa yẹn ló máa wù. Àtijọ́ tẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fọmọ pupa báyìí, àtijọ́ ẹni iṣẹ́ ti ń lọlẹ̀. Kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní fọmọ pupa, ó ń ra mọ́tò, ó ń kọ́lé, ó ń ṣe dáadáa. Ṣùgbọ́n níjọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní fi ọmọ pupa, Ó wá di pé iṣẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní block, ọ̀nà bẹ̀rẹ̀ sí ní dí, torí pé wọ́n ti kìlọ̀ fún pé ògo rẹ, àkọsẹ̀jáyé ẹ, ìrìn àjò rẹ, o ò gbọ́dọ̀ gun orí ọmọ pupa yòó. Yóyò yẹn dẹ̀ lẹ́lòmíì, ojú àmà ràn báyìí, tó bá ti rọ́mọ pupa, ojú àmà ṣáná báyìí ni.
Pẹpẹ yóyò.
So àfọwọ́fà ìdè kẹta nìyẹn tí mo study o. Ẹ ṣé bàbá mi, pẹpẹ pẹpẹ yóyò yóò. So ìdè yẹn, ìdè kẹta yẹn nìdè àfọwọ́fà ojú kòkòrò onídè tí mo èyí tẹ́mi study o, àti gẹ́gẹ́ bí ẹ̀mí mọ́ ṣe ń sọ fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo sọ fún yín, mi ò kọ́lẹ̀ o, bẹ́ẹ̀ mi mọ́ ṣe ń gbé wá ní mo ṣe ń sọ fún yín yẹn o. Ìdè àfọwọ́fà òun ni ìdè kẹta. So ẹni tó bá dẹ̀ ti fọwọ́ fa nǹkan, tó ti fọ ọwọ́ jálé agbọ́n sórí ara ẹ̀, àti kó lọ bá Ọlọ́run pé kó ṣàánú fóun. Bí kò ṣe bẹ́ẹ̀, ó lè kú sínú ogun yẹn. Àmọ́yẹ ẹlòmí ó wà nínú Bíbélì náà. Samsoni, wọ́n ti sọ fún pé kò gbọ́dọ̀ fi ọmọbìnrin nínú ọmọbìnrin Filistini, tí ó bá fẹ́ yàn, kó má kúrò ní ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n ti bí. Wọ́n dẹ̀ ti sọ oúnjẹ tí ò gbọ́dọ̀ jẹ, wọ́n ti sọ pé irun orí ẹ̀ o, kò gbọ́dọ̀ ṣàṣírí irun orí ẹ̀ fún yẹn o. Ṣùgbọ́n kí ló padà ṣẹlẹ̀? Gbogbo nǹkan yẹn ló padà ṣe. Nǹkan tó tọ́ pè ní ní tí ò gbọ́dọ̀ ṣe yẹn, ó wá fọwọ́ fà. Ẹ wá mọ ibi tọ́lọ́run tó láàánú sí, ibi tọ́lọ́run. That's why second chance máa ń wà, but kì í ṣe fún gbogbo èèyàn. Nígbà tó gun yẹn dé sí Samsoni, kí ló ṣẹlẹ̀ tó wà ní ìdè yẹn? Ẹjọ́ pé Samsoni ti bẹ̀bẹ̀, ó ní, "Olúwa, fún mi lóore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí, jẹ́ kí agbára yí padà lẹ́ẹ̀kan sí." Ṣùgbọ́n ó wá ṣe àdúrà gbà, ó ní, "Olúwa o, tágbára yìí bá ti padà o, jẹ́ kí n kú pẹ̀lú ọ̀tá," kóhun ó kú pẹ̀lú ọ̀tá òun. Ẹ̀rẹ̀ gbé tó ṣẹlẹ̀ nìyẹn. Tó ti yé sí? So ìdí àfọwọ́fà yìí, òun ni ìdè kẹta tí ó máa ń sábà ṣe kíni, tó máa ń ja àwọn èèyàn ní Nàìjíríà àti ní Áfíríkà. Ṣé ẹ wá rí ìdè mẹ́tẹ̀ẹ̀ta yìí? Kí ni ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ kìíní ni pé kí oníkálukú ká ní Kristi lólúwa àti olùgbàlà. Gba Jésù lólúwa àti olùgbàlà. Òun ló máa lọ sí ìpìlẹ̀ ibi tá a ti bí ọ, òun lá lọ ṣe àwọn àtúnṣe ńbẹ̀, òun ló yóò nífẹ̀ẹ́ lọ́wọ́ májẹ̀mú òrìṣà ìdílé. Ezekiel 18, ó ní àwọn bàbá ti jẹ èso àjàrà, eyín kan mọ́. So àwọn bàbá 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 àwọn náà ṣe kí ni? Nítorí pé ojú dúdú ń gbà yẹn, ìrere ò tí ì dé, ìmọ́lẹ̀ ìrere báyìí ò tí ì dé. So nǹkan táwọn náà tó mọ́ bí wọn sínú ẹ̀ ni wọ́n ṣe. So at the end of the day, covenant yẹn ó ti wà pẹ̀lú wọn. So gbogbo ọmọ tó bá ti ń bí, wọn á máa dàgbà sínú covenant yẹn. So tí ọmọ tó wá tiẹ̀ tó ń wá lajú sí, tó ń tiẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bí òun lákòókò ọ̀làjú yìí, lákòókò ìrere yìí, tí ò bá wá ṣe findings kó ṣẹ́gun òrìṣà ìdílé yẹn, ẹ́ bóun ló ṣe máa bá lọ nìyẹn o. Ìran ṣe máa sọ pé ìran mẹ́rin, ìran mẹ́ta kì í tòṣì. Tí wọ́n bá rógun, tó bá rógun ṣẹ́ ni o. Tó bá rógun ṣẹ́, ìran 12 sì ń tòṣì, tí òṣì yẹn wọ́n á tún gbé ilé ọmọ míì, ọmọ àtúbà. Ìyẹn lè ṣe rí pé poverty ó pọ̀ ní bí Nàìjíríà ṣe lọ́rọ̀ tó, bá a ṣe ní gbogbo ẹ̀ tó, ìyà sì tún wà nílẹ̀ yìí. Why? Ohun tó yẹ ìdílé oníkálukú ṣe àkómọ sọ níjọ́sí náà wípé bí Nàìjíríà yìí bọ́n bá tiẹ̀ ń pín owó, kọ́ máa pín 10 10 million, 100 million fáwọn èèyàn, wípé à owó tó ń realize, tíjọba realize rèé o, wọ́n wá ní kán share fún ọmọ Nàìjíríà, ìdílé kọ̀ọ̀kan, ìdílé mi ò ní rí gbàsà, torí pé ibi tó ti bí wọn, ogun wọn máa ń block ire mọ́ wọn ni. Bẹ́ẹ̀ ni sà, ogun ìdílé wọn máa block ire ni. Wọn kì í fọ tó ibùkún tó bá kú, ó bá kú ọ̀la, kọ́ wá gbówó yẹn fún wọn, nǹkan kan pa wọ́n tàbí kán ya wèrè. So ìdílé tó ní kálukú ti wá, ó yàtọ̀ síra wọn, ó dẹ̀ le jura wọn lọ. So Jésù Kristi la gbọ́dọ̀ gbàgbọ́, ká gba Jésù ní Olúwa tó gbàlà. Ìyẹn ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ká lọ fún ìtúsílẹ̀. Ọ̀nà àbáyọ nìyẹn o, go for deliverance. Àwọn tó mọ̀ nípa ẹ̀. So ìtúsílẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run náà ni o. Ọ̀rọ̀ Ọlọ́run wà tó máa fi ṣiṣẹ́ ìtúsílẹ̀ yẹn. Wọ́n á kà á, wọ́n á ti o, wàá gbàwẹ̀ bí ẹlòmíràn lè gbàwẹ̀ ọjọ́ 7, ọjọ́ 3. So wọ́n á dẹ̀ ṣe deliverance fún ẹ. So gbogbo kinní yẹn á lọ. Dẹ́ẹ̀lẹ́kẹta tó jẹ́ ọ̀nà àbáyọ òun ni pé kéèyàn ṣe kíni? Kéèyàn gba ẹ̀mí mímọ́. Sáà tẹ́mi mímọ́ bá ti dé, gbogbo ogun tó bá èèyàn dìde, tó bá èèyàn dàgbà, lẹ̀mí má ti jáde o. Paul apostoli nínú Act of Apostle chapter 6, chapter 7, kó tó di pé ó ní encounter ní chapter 9, Paul náà máa ń ṣe jàgídíjàgan tẹ́lẹ̀ o. Ó máa ń ṣe kíni? Ó máa ń gbógun ti àwọn àpọ́stélì torí pé ibi tó ti bí ẹ́ ìran alákatakítí ni. Ṣùgbọ́n at the end of the day, nígbà tó bá Jésù pàdé ẹ̀ ló tẹ́mi mímọ́ dé. Ṣé bí Paul náà ló wá kọ 13 chapter of New Testament? Ṣé bí Paul náà ló wá kọ tó di ohun tó wá ń fi ọ̀rọ̀ ẹ̀ wàásù? Why? Torí pé ẹ̀mí mímọ́ ti dé. Pétérù tó ń bẹ̀rù lọ́jọ́ sí, tó ń sá, tí Jésù sọ pé ó máa sẹ́wọ̀n lẹ́ẹ̀mẹ́ta, nígbà tẹ́mi mímọ́ dé, Pétérù máa gbàgbọ́ ya, ó máa wàásù, èèyàn 5,000 wọ́n máa fàyè wọn fún Jésù. So ẹ̀mí mímọ́, ó máa ń tún yàn lẹ̀ ní o nínú gbogbo tí èèyàn lè wà. So tí wọ́n bá ti gba agbára ẹ̀mí mímọ́, ó ní ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ tó bá balẹ̀. That is Act of Apostles chapter 1. Nígbà tó wá dé chapter 2, ó ní nígbà tó wà ní yàrá òkè, wọ́n gba ẹ̀mí mímọ́, oníkálukú ti fi èdè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti fi fún wọn láti ọ̀run wá. Ìró ẹ̀fúùfù líle láti ọ̀run ó bà lé wọn, ó sọ̀kalẹ̀, iṣẹ́ agbára ṣẹlẹ̀. Mo gbàdúrà fẹ́nìkan right to the other side, ọwọ́ Ọlọ́run tí ń já ìdè ayé nísinsìnyí, ó yẹ kó wú ayé.
Àmín.
Ìdèkídè tó wà lórúkọ Olúwa yẹn já.
Àmín.
Láti àkókò yìí lọ, ohun rere tó ti ṣe tẹ́lẹ̀, ó yá, lọ ṣe é nírọ̀rùn.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o, Jésù Olúwa wa. So ọ̀nà nìyẹn.
Àmín.
Ẹja kókó fi ilẹ̀ sórí ẹ̀, tó bá tún di, a lè máa tó continue, torí mo ti kọ́ ọ́ lẹ̀ 21 area téèyàn fi ń bá rẹ̀ nínú ìdè. Tó bá di next episode, màá continue, torí pé àdé alágbára yẹn ó máa bẹ̀rẹ̀ ní ọ̀la Wednesday, tó a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀. So lórúkọ Jésù, yóò dára fún wa. Gbogbo ẹni tó wà nínú ìdè, ẹ̀mí mọ́ yóò tú sílẹ̀ o. Ó sì rí àdúgbà Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Àmín.
Àmín.
Yes.
Ah, ẹ ṣeun sà. Ṣé a ti rí èèyàn tí wọ́n gbé wá rí tó wà nínú òde tàbí tó wá bá yín, tó dẹ̀ jẹ́ wípé ìdè yẹn lágbára tó bẹ́ẹ̀ gẹ́, àmọ́ tó padà bọ́ kúrò nínú ìdè náà, tó wà?
Ah, wọ́n pọ̀ bí yẹpẹ.
Ṣé ẹ lè sọ àpẹẹrẹ kan?
Káti ẹ̀ tó wá sórí social media báyìí, àmọ́ ìtọ́lọ́run ti tọwọ́ wa túlẹ̀. Ẹ mọ̀ kì í ṣe gbẹ̀ ẹ̀. Èwo ló tiẹ̀ súnmọ́ tòsí tí mo lè fún yín lápẹẹrẹ? Ok, ọmọbìnrin kan wà ní ṣọ́ọ̀ṣì wa, bóyá màá ṣe tó bá torí tó bá ṣo àníṣòro lálẹ́ yìí, òní Tuesday, so tó bá wá, mo kàn lè ṣe fídíò ẹ̀, màá send ẹ̀ sí yẹn, máa rí ọmọbìnrin yẹn. Ṣé ti yé yín? Oyún ló gbé dé ọ̀dọ̀ mi, oyún ní 2022. Oyún yẹn, wọ́n ti lọ ṣé mọ̀ pé ọmọ gbọ́dọ̀ forí sílẹ̀ báyìí ni, tí dáàbò báyìí, ó dáàbò. Wọ́n dẹ̀ sọ pé bó ṣe wà yẹn, ó léwu gan fóun náà. Oyún yẹn dẹ̀ ṣe wà ní bí six ló fi mọ̀ mí ní Adem jọ wọnú àdìpì a ní ìsọjí wa ní gbogbo ìsọjí ọjọ́ 3 yẹn, ó wá. Nínú ìsọjí yẹn tá a ti ń gbàdúrà sà, ó pọ̀ nǹkan kan, ó pọ̀ nǹkan kan jáde nínú ìsọjí yẹn. Èmi ò tún wá mọ̀ pé alóore ni, pé ẹni tó máa ń tọ́lọ̀ máa alásọtẹ́lẹ̀ ni alóore. Bó tún ṣe wọnú ìbísí nìyẹn, ló bá bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́. Ọlọ́run tó wá tẹnu ẹ̀ tú àṣírí ohun tó fa ìdè yẹn, àwọn tó fa ìdè yẹn, bí kinní yẹn ṣe wọlé. Ọlọ́run tó fẹnu ara ẹ̀, ó fẹnu ara ẹ̀ sọ. At the end of the day, bàbá, Ọlọ́run á jẹ́ kó mú ọmọ yẹn wá sí ìṣòro lálẹ́ yìí. Màá ní kó mú ọmọ yẹn wá. Mo tiẹ̀ lè pé gan tá a bá ti parí interview yìí. Ọmọ tó bí yẹn, ó sì wà, ọmọ yẹn ti pé 4 years ní June. Ọmọ yẹn ti pé 4 years. So wọ́n di oyún mọ́ nínú. Ta ló dẹ̀ ṣiṣẹ́ yẹn? Ẹni tó súnmọ́ ọkọ ẹ̀ ló ṣe. Ẹni tó súnmọ́ ọkọ ẹ̀, ọkọ ilé ẹ̀, ọkọ tó fẹ́. Kí ló dé bí wọ́n nú ni pé ẹ ó máa ń tọ́jú ẹ̀, ó ń rajà sí. Fi ọmọbìnrin yẹn sínú ìdè o. Ṣùgbọ́n nígbà tó wá sí ọ̀dọ̀ wa, Ọlọ́run já ìdè yẹn. Ní ọmọ yẹn ti pé 4 years, ó dẹ̀ sì wà láyé títí dì sí. Òun náà wà láyé tó jẹ́ ìyá. So èyí tó tún súnmọ́ mi, tó súnmọ́ mi, tó tí mo lè tètè sọ nìyẹn. So àìmọye àwọn tó wà lábúrọ̀dù yín yẹn tọ́lọ́run ti lè wá fún, kò ní ìdíkà ṣe máa sọ pé láì níbi báyìí níbi báyìí. Mo ti sọ pé very soon, tó bá ti tó àkókò, Màá ní kán ṣe voice note, a máa play ẹ̀, kán má kọ̀ rò pé bí àbí ẹnu lásán la fi ń sọ̀rọ̀ ń bí. Ṣó ti yé sí? So Ọlọ́run ti lo àwọn lò wá fáwọn èèyàn tí wọ́n wà nínú ìdè tó pọ̀, tí wọ́n dẹ̀ ti rí ìtúsílẹ̀. So mo dẹ̀ ń gbàdúrà fẹ́nìkan tó ń wò mí, ò mọ ìdè tó wà ní ayé tiẹ̀ náà lónìí, ìdè yẹn já.
Àmín.
Ogun tó lòní lọ lónìí, ogun yẹn wọlẹ̀.
Àmín.
Àánú tí wọn náà máa rí gbà tí wàá fi wá sọ testimony tiẹ̀ láìpẹ́ ń bí, bóyá àánú yẹn kó bẹ̀rẹ̀ iṣẹ́ láyé ẹ̀.
Àmín.
Wàá dẹ̀ rí àánú gbà, Jésù Olúwa wa.
Àmín.
So èèyàn pọ̀ sà tí Ọlọ́run ti lò wá fún, tí wọ́n dẹ̀ rí ìtúsílẹ̀ pátápátá nínú ìdè tí ayé fi dè wọ́n. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ó dáa ẹ sà, ǹjẹ́ ó tún ní àwọn àsọtẹ́lẹ̀ míì tẹ́ ẹ fẹ́ láti fi síta fáwọn èèyàn lásìkò yìí? Ṣé ẹ ní àwọn àsọtẹ́lẹ̀ míì?
Tọ̀tẹ̀ yìí ò ní pọ̀. A kàn tún sọ díẹ̀ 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 yàwọn pé a ti fẹ́ wọnú oṣù kẹsàn-án. A kàn tún lè fi díẹ̀ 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 síta fún ti tóṣù kẹsàn-án ká tó wá ṣe ti oṣù kẹsàn-án gangan. Lórúkọ Olúwa àwọn ọmọ ogun, gbogbo ẹni tó ń gbọ́ mi lágbàáyé, ẹ o, ọ̀rọ̀ Olúwa, àsọtẹ́lẹ̀ rere, ẹ jẹ́ sọ nípa ọmọ rẹ, ó máa wá sí ìmúṣẹ.
Àmín.
Tó bá rí àsọtẹ́lẹ̀ búburú, Ọlọ́run ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ.
Àmín.
Torí ti tire náà ni o. Tó bá expect kó máa gbọ́ ire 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 ire, àwọn kan máa ń sọ ní àwọn èèyàn tó ṣàwọn program yìí àtàwọn other platform, wọ́n máa sọ pé àwọn wòlíì Nàìjíríà, they are prophet of doom, they are prophet of anxiety. Wọ́n bá ti sọ̀rọ̀, wọ́n á máa jáyàn láyà. Kò rí bẹ́ẹ̀. Nítorí wọ́n bá sọ fún wa náà lásọ. Ọlọ́run bá dẹ̀ ti sọ̀rọ̀, kó o lè lọ ṣe kíni, kí wọn náà lè lọ mú tiẹ̀ bẹ́ẹ̀, kó o lè lọ gbàdúrà ni. Ẹlòmíì ò lè dádúrà gbà. Wòlíì ló gbé gbogbo ayé ẹ̀ lé lọ́wọ́. Wòlíì èèyàn bíi tiẹ̀ dẹ ní ìṣòro tí wòlíì gan ju tiẹ̀ lọ. Wòlíì tó wọ́n lọ ń sáré báyẹn, ẹ̀bùn lásán ló kàn display fún ẹ. Ogun tó ń jẹ òun gan náà lábẹ́lẹ̀, I'm telling you, tiẹ̀ sì better ju tiẹ̀ lọ. Are you getting my point now? So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Tí Olúwa bá ti sọ̀rọ̀, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, ó dẹ̀ ti wà láti ìbẹ̀rẹ̀ ayé náà ló ti wà bẹ́ẹ̀. Ẹ wo wòlíì kékeré, ṣé àwọn Ọlọ́run sọ fún pé mo fẹ́ rán ẹ jáde, pé o fẹ́ lọ wó pẹpẹ, o fẹ́ lọ wó àwọn pẹpẹ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n gbé kalẹ̀ ní Jerusalem. Ṣùgbọ́n bó ṣe ń lọ yìí o, má sùn níbẹ̀ o, má jẹun bẹ̀ o, ibi tó o bá gbà débẹ̀, má gbà bẹ̀ padà. Ọlọ́run ti fún ní do's and don'ts, ṣùgbọ́n at the end of the day, kí ló padà ṣẹlẹ̀? Wọ́n double cross yẹ ẹ́, wọ́n pọ́n tán, wòlíì àgbà tán padà kó sọ́wọ́ ẹ́. Ó wá wòlíì ẹni tó yẹ kó gbé ògo wálé, ó wá padà kú sí ogun. Mo gbàdúrà fún ìtàn ìwọ tó ń ṣàmì, ogun ìka ènìyàn, àwọn arógo ṣáájú ológo, ogun wọn ò ní pa ẹ́. Wọ́n bí sà, Olúwa rí ilé o, ó rí ilé o, má fi ṣeré o. Nípa èso wọn la fi mọ̀ wọ́n o. Ohun Olúwa wà, ó dẹ̀ rí wòlíì wà bẹ́ẹ̀ ni tí wọ́n tí Ọlọ́run gbénu wọn. Èmi ò wá polówó polówó polongo ara mi o, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti jáde, tó bá ti jẹ mọ́ tiẹ̀, mú un lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo bá ṣe ń sọ yẹn, ó lè jẹ́ nìkan ló ní nílò ọ̀rọ̀ ẹ̀, but gbogbo èèyàn àbí ẹwà dúró èèyàn tó ń wo channel yìí sí, tọ́rọ̀ yẹn bá jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀, ó ń bú mi bẹ́ẹ̀, ó sọ pé onírìkúrì. Mo kàn wò ó, mo kàn rẹ́rìn pé Ọlọ́run á dáríjì ẹ̀. So wòlíì wà, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ wà, ohun Olúwa wà torí, ṣùgbọ́n tó bá ti jáde, mú tiẹ̀ ń bẹ̀, kó lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ìyẹn bẹ́ẹ̀. Inú ohun tó Olúwa sọ fún mi mọ́jú láàárọ̀ yìí, Olúwa sọ fún mi pé káwọn èèyàn kan múra sọ́rọ̀ ara wọn. Olúwa ní atẹ́gùn àìsàn ń fẹ́ lásìkò yìí sá. Mo ti sọ kọjá ní èyí tó kọjá. Àìsàn wà ń ta. Ẹ̀yin ènìyàn, ẹ lọ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. Gbogbo nǹkan kan náà ni ìṣòro àwẹ̀ àtàdúrà. No, ẹ lọ wá ìmọ̀. Àmọ̀pá àdúrà ń ṣiṣẹ́, àdúrà ń túyàn lẹ̀, Ṣùgbọ́n ẹ lọ wá ìmọ̀ láti lè máa tọ́jú ara yín. Tẹ́ẹ̀mí bá ti lọ, kò sí nǹkan kan. Mo fẹ́ dọ́gbọ́n, mo fẹ́ dọ́gbọ́n, kò ṣeé ṣe mọ́ o. So Olúwa ní àìsàn wà ń ta. Sickness will still take a lot of people's life. Kí àwọn èèyàn lọ wá ìmọ̀ láti tọ́jú ara wọn. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Olúwa sọ mí o, ẹgbẹ́ eléyìí dáadáa o. Olúwa ní àwọn ẹlẹ́mìí òkùnkùn, àṣírí wọn máa tú lẹ́nu ọjọ́ 3 yìí. Wọ́n máa máa bára wọn jà, wọ́n á máa tú àṣírí ara wọn. Ẹ lọ kọ sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni sà. Tí wọ́n á wá sí gbangba ìta báyìí pé ẹgbẹ́ báyìí làwọn wà, àwọn làwọn ṣe báyìí fún lágbájá, àwọn táwọn jọ wà ń bẹ̀rẹ̀, tí ó máa dárúkọ wọn. Olúwa ní ó máa ṣẹlẹ̀. Olúwa ní kẹ́ lọ kọ́lẹ̀, ó máa ṣẹlẹ̀ láìpẹ́ ìsà, tí wọ́n á bá tàṣírí ara wọn ta, torí Ọlọ́run sọ pé òun ti na ọ̀pá ìdájọ́ sí àárín wọn, pé àṣírí máa tú gbogbo everywhere, gbogbo etí ló máa gbọ́, gbogbo ojú ló dẹ̀ máa rí. Òun ni ọ̀gá ògo ni ó sọ fún mi. Olúwa ní kí n sọ fáwọn tó ń mu ọtí lásìkò yìí o, ẹ̀yin tẹ́ ẹ̀ mu kólókòlò, ẹ̀yin tẹ́ ẹ̀ mu fẹnujá, ẹ̀yin tẹ́ ẹ̀ mu ọtí, ewu wà lóde, ewu wà ń bẹ̀ fún yín lásìkò yìí o. Bó o bá mọ̀ pé ò lè fílẹ̀, dín kù pátápátá. Ṣe ẹ̀yin tẹ́ ẹ̀ mọtí, ewu wà fún yín lásìkò yìí o, ewu wà fún yín gan o. Olúwa ní kẹ́ ẹ lọ kíyèsára. Àgbójóbìnrin ni ẹ, bójọ́kùnrin ni ẹ, bó jẹ́ wòlíì, àmọ́ wòlíì náà tó mọtí rẹpẹtẹ. So Olúwa ní kẹ́ ẹ lọ kíyèsára. Òun ni ọ̀gá ògo sọ. Olúwa ní kí gbogbo abiyamọ ayé raimina kulia gasilia. Olúwa ní September 1, okay, August 31st, ó dà 31st lóṣù yìí, August 31st, September 1, September 2. Olúwa ní kí gbogbo abiyamọ ayé kí wọ́n gbàdúrà fún àkọ́bí wọn àti àbígbẹ̀yìn wọn. Mi ò mọ rísí o, Olúwa ò sọ ìdí fún mi o. Àkọ́bí àti àbígbẹ̀yìn, àkọ́bí àti àbígbẹ̀yìn. Tó bá jẹ́ pé ìkan péré ló bí, ìkan yẹn náà ni kò gbàdúrà fún. Mọ́ bá gbé méjì, gbàdúrà fún méjèèjì. Ó bá jẹ́ mẹ́ta, àkọ́bí àti kẹta. Olúwa ní kẹ́ gbàdúrà fún àwọn àkọ́bí yín àti àbígbẹ̀yìn, torí pé èyí tí Sátánì ń plan fún àwọn ọmọ ó pọ̀ lásìkò yìí o. Ó ní ọ̀gá ògo sọ. Olúwa ní kọ́ńtẹ̀ lọ Isaiah 54 kó fi gbàdúrà yẹn, kí gbogbo abiyamọ kó wá wọ́n lè, thank you Jesus, wọ́n wá aṣọ tí wọ́n lò mọ́, kán yí sódì, kán fi gbàdúrà ìṣòro yẹn. August 31st, máa gbọ́ mi dáadáa o, September 1st àti September 2nd, ọjọ́ 3, gbàdúrà lórí Olúwa, má jẹ́ ká yé ayé ọmọ mi sí òdì, ìrìn àjò òdì, má jẹ́ kọ́mọ mi ó bá wọn rí. Wọ́n ní kí ẹ lọ gbàdúrà yẹn o. First born and last born. Ẹ dẹ̀ wo, ogun máa ń fèsì first born gan. Go and ask people. Kò sí first born náà tí wọn kì í rí ogun, tí wọn kì í ja ogun. Lórúkọ Jésù, gbogbo ogun tó lè máa jà ẹ́, ja ọmọ rẹ, Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣẹ́ ogun náà. Olúwa ní ìdìtẹ̀gbàjọba máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí o.
Níbo?
Eléyìí máa happen o. Yes, mò ń bọ̀. Ó máa ṣẹlẹ̀ ní Latin America, Latin America, Latin America. Bí Olúwa sọ fún mi, ó máa ṣẹlẹ̀ ní Asia, ó máa ṣẹlẹ̀ ní two African country. Olúwa ò specify bóyá Nàìjíríà wà ń bẹ̀, bóyá Mali wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀: Latin America, Asia and two African. Eléyìí máa ṣẹlẹ̀ tí ẹ máa gbọ́ láìpẹ́ yìí. Bó ṣe máa pẹ́ sí, bó ṣe máa yá sí, mo bọ̀ tí láìpẹ́ yìí ní ọ̀gá ògo sọ fún mi. Ìdìtẹ̀gbàjọba ó máa ṣẹlẹ̀ o. Òun ni ọ̀gá ògo ni ó sọ fún mi o. Olúwa ní olókìkí kan ní Arab country, olówó ni. Olúwa ní Jésù fúnra rẹ̀ tí ń farahàn, Jésù Olúwa máa bá a pàdé. Bẹ́ẹ̀ ni, ó máa ní encounter tó lágbára. So òun náà wá di agbẹnusọ olùgbàlà, á máa wàásù yìí rere. Eléyìí náà máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Olúwa ló sọ fún mi pé àwọn onígbàgbọ́ ti já ara wọn kulẹ̀, kì í ṣòun pé fúnra òun ti ń lọ láti lọ ṣe àwọn tó ń fẹ́ lò, torí pé dídí òun ò ní pẹ́ mọ́. So Olúwa sọ pé ẹnìkan olówó ni, ọlọ́rọ̀ ni ní Arab country, Jésù máa arrest ẹ̀. Bẹ́ẹ̀ ni, eléyìí máa lọ Mẹ́kà, ó lọ múra, but ọlọ́rọ̀ ni, ṣùgbọ́n Jésù fẹ́ arrest ẹ. Máa rí tó bá ṣẹlẹ̀. Igbó ogun máa dìde sí o.
Ṣùgbọ́n ogun yẹn ò ní borí ẹ̀. Ó ní ọ̀gá ògo ló sọ fún mi. Olúwa ní kí n sọ fún bàbá Mákindé kó má waste owó rẹ̀. Rẹ́mi nàkúlẹ̀ agasaida, bóyá the other one tó máa ṣe ní 2031, ó lè try luck, but 2027 yìí, kó mọ́kàn kó ń bẹ́ o, kó mọ́kàn kó bẹ́ẹ̀. In fact, seat yẹn ò tiẹ̀ tí ì ní, kò tí ì ní candidate. Seat yẹn, èmi ò tí ì rẹ́ nìkan lórí ẹ̀. Ọlọ́run sì fi ṣe, ó sì fi ṣe àwámárìdì ìyẹn seat president fún 2027 yẹn. Mi ò tí ì ní candidate kan. Gbogbo àwọn tó sì ń pariwo, tó ń polongo, wọn ò ní agbára tó Ọlọ́run sà. Wọ́n lè lọ gba ìmùlẹ̀ níbì kan, wọ́n lè lọ gba agbára níbì kan, but kò sẹ́ni tó ní agbára tó agbára Ọlọ́run sà. Tó ti yẹ yín sà?
Ń tẹ̀ sọ
Gbogbo èyí tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ń tẹ̀ sọ báyìí ni pé ẹ̀ tí ì rí Tinubu gan lórí àga 2027.
Mi ò tí ì rí o, mi ò tí ì rí o, mi ò tí ì rí o. Àwọn èèyàn dẹ̀ lè sọ pé rán mò ń pa, is left for them. N tí Olúwa bá sọ fẹ́mi lèmi ó sọ.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ níbi tí gbogbo yín bá wà o. Èmi Adébóyè ọmọ Adégbénró ni mo tún kí yín lénìí pé ẹ kú kàlẹ̀ o. A ti gbé orin tuntun kan wá fún yín báyìí tí àkọlé ẹ̀ ń jẹ́ Gypsy Coyote. A ti gbé kan jáde ní July tí àkọlé rẹ̀ ń jẹ́ Stay Here Don't Go There. Mo fẹ́ kí gbogbo wa kí a jó sí orin yìí. Orin aládùn ni, mo dẹ̀ mọ̀ pé ẹ gbádùn ẹ̀. Nítorí náà, ẹ bá wa jó sí àwọn orin wa o. Ó ti di orin márùn-ún tá a gbé jáde báyìí. Ó kù orin mẹ́ta kí gbogbo album tó pé. Kẹ́ lọ bá wa gbọ́ lórí Spotify, YouTube, Apple Tunes àti gbogbo àwọn platforms. Kẹ́ download, kẹ́ share, kẹ́ dẹ̀ bá wa stream, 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 stream. Inú mi dùn pé àwọn orin tá a ti gbé jáde, mo rí i pé ẹ̀ ń bá wa gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Tiwa ò ní bàjẹ́ o. Dáadáa la máa rí o, dáadáa lójú owó rí o, dáadáa la máa máa rí lójoojúmọ́ títí ọdún yìí máa fi jálẹ̀. Àṣẹ wà. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun.
Tó bá wù yín, ẹ lè lọ comment sí abẹ́ comment section. Ẹni tó rán mi níṣẹ́ ni mò ń sọ ohun ẹ̀ jáde. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Ẹ tẹ̀síwájú.
So ò ní pé bàbá Ṣèyí Mákindé, ẹ lọ ṣe nǹkan míì. N tẹ́ ti rí nínú ọdún 8 tẹ́ lò, ẹ lọ ṣe nǹkan míì. Presidency, for now o, presidency o, ọ̀gá ògo sọ fún èmi o. Ṣó ti yé yín? Seat yẹn náà dẹ̀rẹ̀, kò tí ì ní candidate. Ṣẹ́mọ̀ Ọlọ́run dẹ̀rẹ̀, Ọlọ́run wa ọ̀tún ọ̀tún ni ó wá lè dọ́là kó yí kó yí kó yí kó Ọlọ́run yí mind ẹ̀ padà. Kò sí n tó sọ fẹ́mi lọ́wọ́lọ́wọ́ o, lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Torí ẹ̀yin tẹ́ máa ń gbọ́ kínní tí wàá lọ máa comment tí ò nítumọ̀ sí comment section, gbọ́rọ̀ mi dáadáa kó tó lọ máa comment o. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, kò tí ì séèyàn lórí seat yẹn, ṣùgbọ́n ó wá lè dọ̀la kọ́lọ́n sọ pé ókè o, òun ṣe mind òun ó yá. Torí ìdí ẹ wá wò ó, kò sẹ́ni tí yóò jókòó síbẹ̀ yẹn á ní reason kan tọ́lọ́run ṣe gbà á láyè. Bẹ́ẹ̀ ni, because it's a controversial seat, it's a controversial seat, I'm telling you, sir. So ohun tó ṣẹni tó ohun tó so mọ́ ọ̀rọ̀ Nàìjíríà, ó deep gan ju bá a ṣe ń wò ó. Ó deep gan, kò í ṣe tí èèyàn lè sọ gbangba ní ojú ojú táyé báyìí. Ní tó so mọ́ ọ̀rọ̀ Nàìjíríà, ó deep gan o. Àwọn àṣírí ọ̀rọ̀ Nàìjíríà, ó deep gan o. Ṣùgbọ́n bó ti wù kó rí, ẹni tó dá ayé àti ọ̀run yóò dá sọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. So Olúwa ní kí n sọ fún bàbá Ṣèyí Mákindé ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn tí wọ́n bá ti ṣẹ̀ kán lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wọn. Olúwa ni wọ́n ti tẹ àwọn kan mọ́lẹ̀ nìbàdàn yẹn, kán lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wọn, kán lọ apologize, kán lọ apologize, káwọn náà dẹ̀ ṣe kí ni, kán padà síwájú Ọlọ́run, kán padà síwájú Ọlọ́run. Òun ni ọ̀gá ògo ló sọ fún mi o. Olúwa ní kí n sọ fún bàbá Yáyì kó má tí ì relent o. Ìgbésẹ̀ mẹ́ta kan sì wà tó sì máa gbé o tí ó bá débẹ̀ yẹn. Mi ò ní kó pè mí o, kó ṣàlọ́ bá àwọn wòlíì ẹ̀. Olúwa sọ pé ìgbésẹ̀ mẹ́ta, òun á sọ fáwọn wòlíì rẹ̀, wọn ó sọ fún un tó bá dórí seat yẹn o, tí ó bá dórí seat Ogun State yẹn, ìgbésẹ̀ mẹ́ta wà tó máa gbé. Ṣùgbọ́n kó lọ bá àwọn wòlíì ẹ̀, àwọn wòlíì òtítọ́ o. So wọn á lè sọ ohun tí ó ṣe fún un. Ó ní ọ̀gá ògo but Olúwa ní kó ṣọ́ra, kó bàbá yẹn ṣọ́ra, kó ṣọ́ra. Attack, mò ń rí attack, Against bàbá yẹn, kó ṣọ́ra, kó kún fún ìkíyèsára jíjáde wíwọlé ní àkókò ìpolongo ìdìbò yẹn. Òun ni ọ̀gá ògo sọ fún mi. Olúwa lóun máa gbé wèrè kan wọ̀. Bẹ́ẹ̀ ni, ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá wa yìí ni o.
Ó máa gbé.
Olúwa ní yóò máa wàásù ìyìn rere. Ibikíbi tó bá dẹ̀ ti lọ ń wàásù, táwọn èèyàn bá ti tẹ́tí sí, iṣẹ́ agbára yóò máa ṣẹlẹ̀ ńbẹ̀. Olúwa ló láwọn ibi tó ń fẹ́ rán wèrè yẹn, ráìbínà kúlíà gàṣàìdà. Olúwa ló ó ní àwọn ibi tó ń fẹ́ rán àwọn wèrè yìí sí o. Tó bá dẹ̀ ẹgbọ́n kan tó lọ sọ mi, Olúwa ní tó bá ti parí iṣẹ́ yẹn, wèrè yẹn yóò kú, yóò kú, yóò kú. Bóyá oṣù 6 ló fẹ́ fi ṣe o, bóyá ọdún kan o, bóyá àdónò, ṣùgbọ́n Olúwa ní òun á gbé wèrè yẹn wọ̀, yóò lọ máa wàásù. Eléyìí máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ sà. Mi ò wá mọ ibi tó ti fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n á máa lọ wàásù, á lọ ibi tọ́lọ́run bá ti rán lọ, á lọ wàásù bẹ́ẹ̀. Gbogbo ibi tó bá ti tẹ́tí sí ọ̀rọ̀ wèrè yìí tí wọ́n wò pé wèrè ló sọ̀rọ̀, Olúwa ní iṣẹ́ agbára á ṣẹlẹ̀ ńbẹ̀, ìdí ajá ńbẹ̀. Ẹni tó bá di oyún, oyún yẹn á já, àwọn èèyàn á ríṣẹ́ ìyanu. Tó bá dẹ̀ ti parí iṣẹ́ tọ́lọ́run rán yẹn, Olúwa ní wèrè yẹn máa kú. Ó ní ọ̀gá ògo sọ pé torí pé tó bá ti parí iṣẹ́ yẹn, ó máa padà sí ó wà ní wèrè báyìí báyìí, ó ti ya wèrè lọ́wọ́lọ́wọ́ báyìí, wèrè ní báyìí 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 lọ́wọ́lọ́wọ́, but Olúwa máa wọnú ẹ̀. Òun ni ọ̀gá ògo sọ fún mi pé eléyìí jẹ́, ó jẹ́ ìjìnlẹ̀ téèyàn ò lè rí tú, àṣírí téèyàn ò lè tú ní sà. Òun ni ọ̀gá ògo, òun ni bàbá mi tí wọ́n sọ fún mi. Lórúkọ Jésù, ogun ayé kò ní borí wa. Ẹ̀yin olórí ẹ̀mí o, ẹ̀yin olórí ẹ̀mí, Olúwa ní sọ fún yín, ẹ padà sọ́dọ̀ òun o. Ẹ̀yin tẹ́ ń ṣáàjì mílíọ̀nù, ẹ lọ kọ́ tiẹ̀ sí mẹ́ta. Òun ṣáàjì 10 million, òun ṣáàjì 50 million fún ṣọ́ọ̀ṣì. Mi ò sọ birthday party, eré ìta o, ní inú ilé Ọlọ́run. Lọ kọ́ tiẹ̀ sí mẹ́ta lọ. Mi ò sọ pé kó má gbowó torí pé o máa kéèyàn lọ, ṣùgbọ́n ọ̀gá ògo sọ fún mi, ẹ lọ kọ́ tiẹ̀, torí ẹni tó máa ṣẹlẹ̀ máa ní agbára o. So ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Kò sí ní ẹ̀bùn yẹn, Ọlọ́run ò ṣáà sanwó fọlọ́run kó tó fún ẹ. Ọpọlọ tó fi ń gbé orin yẹn kalẹ̀, ó ṣáà sanwó fún. So ibi tó máa dé, ibi tó máa dé, wà á débẹ̀. So ẹ̀yin olórí ẹ̀mí, ẹ lọ padà sọ́dọ̀ Olúwa ló ní kí n sọ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ra yín lórí àtàyìn tó ti dàgbà àti ẹ̀mọ́ àwọn àgbàlagbà kan, àwọn ọ̀bára wọn jẹ́. Kò sẹ́ni tó fẹ́ tó lè dispute màmá Bọ́lá rẹ fún mi sìn, bàbá Òjó Adé, gbogbo àwọn yẹn dúró lórí kíní, wọ́n sì standard wọn náà maintain lọ. Ṣùgbọ́n ẹ̀yin ní generation yìí, àtẹ̀tẹ̀ táyé ti mọ̀, torí ọjọ́ ọ̀la yín àti torí ìkẹyìn yín, ẹ lọ ṣe àtúnṣe. Dẹ̀yìn olórin ẹ̀mí náà tẹ̀ ń wọ̀wọ̀ kú wọ̀, ẹ mọ̀ra yín o. Wàá tọ́tẹ̀ olóṣèènì yẹ̀ríǹgì ẹ ó kankan. Olórin ẹ̀mí mi gan ti ń lo yẹ̀ríǹgì sí tó jọ́kùnrin. Olórin ẹ̀mí dẹ̀ ní òun lo yẹ̀ríǹgì tó jẹ́ ọkùnrin. Olúwa ní kí gbogbo yín lọ, ẹ lọ ronúpìwàdà. Tó o bá jó lórí ayé, kò sẹ́ni tí ó bá ẹ wí, ṣùgbọ́n olórin ẹ̀mí ni ẹ́, ọkùnrin ni ẹ́, òun lo earring, lọ change o kó tó di polate. Olúwa ló sọ fún mi o. Nítorí bàbá mi ò bá sọ fún mi, mi ò ní, mi ò ń gbogbo èèyàn mọ̀ mí o, wọ́n mọ̀ mí nínú church tí mo wà o. Kí n dẹ̀ tó wá sórí social media, àwọn èèyàn mọ̀ mí dáadáa. Tó Olúwa ní sọ fún yín, ẹ lọ kíyèsára, ẹ padà sí ọ̀dọ̀ ẹlẹ́dàá yín, ẹ ṣe àtúnṣe torí ọjọ́ ìkẹyìn yín àti ọjọ́ ọ̀la yín. Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, yóò dára fún. Olúwa ní school kan náà tún máa attack, tún lọ sí school kan láìpẹ́ yìí o. Attack, bẹ́ẹ̀ ni o, school kan tún máa gbàlejò attack o.
Ṣé nílẹ̀ Yorùbá wa yìí náà?
Ni o. Bọ́lọ́run wọ́n bá ọ̀run tí máa sọ̀rọ̀ nígbà ní òtún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí lónìí. Arákùnrin, ó tọ́ ni ohun tó bá wí fún ọ, òun kan la gbọ́dọ̀ máa ṣàìgbọràn, ṣàgbọràn, ṣàgbọràn. Èyí ni fẹ́rẹ́ gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ní kí o ṣe é, ṣàgbọràn, ṣàgbọràn. Olúwa ní gbogbo ilẹ̀ Yorùbá, kásá pé Nàìjíríà lápapọ̀, ẹ jẹ́ kó pọ̀, ẹ lọ build security dáadáa, ẹ mójútó school o. Wọ́n tún fẹ́ attack school láìpẹ́ yìí ní ọ̀gá ògo ló sọ fún mi. Lórúkọ Jésù, ogun òkùnkùn kò ní borí wa, kò ní borí mi, kò ní borí iléeṣẹ́ bẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa, Tẹ́ ń lo data tẹ́ fi ń wò wá lágbàáyé, àdúrà mi rèé o, lórúkọ Jésù, tí yín ò ní gbé láyé.
Àmín.
Ẹ̀yin náà di ẹni tí ayé ń wò.
Àmín.
Ẹ di ẹni tí ayé ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹ di ẹni tí ayé ń salute. Gbogbo ọmọ tó jáde lára yín, wọ́n á gbogbo ìdílé yín ga. Ẹ jẹ́ èèyàn, ẹ fojú rí ògo ọmọ báyìí. Bẹ́ẹ̀ ni Olúwa ọ̀gá ògo wí. Kò yí padà o. Jésù Olúwa wa, àmín. Èyí ni ohun Olúwa for now. Lára ti September ti jáde mbẹ, tábà ti ṣe, tábà tún máa ṣe ti September edition ní next week, a sọ complete ohun Olúwa fún oṣù tí ó ń bọ̀. Then èyí tó parí ẹ̀, àbẹ ní question tó fẹ́ béèrè?
Ẹ bẹ́ẹ̀ ni, mo fẹ́ béèrè pé nípa ti ìṣòru tó ń lọ, ìṣòru.
Ṣé ń gbọ́ mi sà? Hello sà o.
Mo ní nípa ti ìṣòru, ṣé ń gbọ́ mi?
Ṣé ẹ ní question tó fẹ́ béèrè o?
Bẹ́ẹ̀ ni, ṣé ń gbọ́ mi? Mo ní nípa ti ìṣòru.
Hello.
Mo dẹ̀ ń gbọ́ yín yékéyéké o.
Ó yẹ béèrè question yín.
Mo ní nípa ti ìṣòru, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ kí ló ń lọ.
Nípa kí ni?
Ìṣòru, nípa ti ìṣòru, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Ẹ ṣé bàbá mi o, òun náà ni mo fẹ́ fi parí ẹ̀. Ìwọ tó ń gbọ́ mi níbi tó wà, Ọlọ́run ti dé o. Wo, ó máa ní agbára sà, májẹ̀mú máa pàdé májẹ̀mú, ọ̀la máa lé, ọ̀la la máa bẹ̀rẹ̀. Kọ́lọ̀ kó fún wa ní nẹ́tíwọ̀kì gidi, a máa stream ẹ̀. Ẹ ò ká dẹ̀ tó parí tàbí ìjọta bá máa parí, Ọlọ́run àti ṣòwò á pè àwọn bàbá bẹ́ẹ̀ yẹ́kẹ́, wọ́n á wá kọ́fà ìjọta bá parí, wọ́n á kọ́fà ẹ̀ live, ẹ̀ bọ́ọ̀dẹ̀ kọ́fà ẹ̀ live, wọ́n á rìkọ́dù ẹ̀, wọ́n á gbé jáde. Wọ́n bí sà, agbára jíǹde fẹ́ ṣiṣẹ́. Ẹ̀mí àwọn àpọ́sẹ́lì ó wà láyìíká. Ọba àwọn bá ti gbé ire wọlé, ó ti rán àwọn ogun Ọlọ́run sọ̀kalẹ̀ tí wọ́n fẹ́ ṣiṣẹ́. Ìdèkídè tó lè wà, máa bọ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n bí sà, tó bá fowó wọ pléènì tó wá bí, ò ní regret o. Tó bá wá láti ibi tó wà yẹ, tó wá sí inú àdúrà yìí, ò lè regret o. So tó bá fẹ́ wá, kó wá, ààbò máa dájú lórí ẹ̀, kò sí tí ó ṣe ẹ́. Ìwọ tọ́kọ̀ ẹ bá fẹ́, tọ́kọ̀ ẹ bá wá, wá kó wá bá Ọlọ́run pàdé. Ọlọ́run Michael Òjó Ọlọ́wẹ̀rẹ́ wà lẹ́nu iṣẹ́. Ọlọ́run bàbá mi, bàbá orí òkè kò yí àkọ́kọ́, bàbá mi Ọládọ̀sù, ó wà lẹ́nu iṣẹ́. Ọlọ́run bàbá mi Adéọlá, ó wà lẹ́nu iṣẹ́. Ọlọ́run Ìsíkíẹ́lì Sàláwù, bàbá tó gbàdúrà fún yín ní orí platform mi ń jọ́ sí nígbà tó wà lórí òkè, Ọlọ́run àwọn bàbá yìí wà lẹ́nu iṣẹ́ o. Ọlọ́run ìpè tèmi náà tún wá wà níjókòó. So máa bọ̀, ìdèkídè tó dì ọ́, Ọlọ́run á já o, á dẹ̀ fún ẹ lómìnira, á fún ẹ ní ẹ̀mí mọ́, á fún ẹ ní ìtura, torí orí òkè ìtura lórí òkè, Mountain of Comfort. So ó wá máa bẹ̀rẹ̀ ní ọ̀la yìí, August 26, ìṣòro ni o, aago 11 ìsìn á ti bẹ̀rẹ̀, ìṣòro á ti bẹ̀rẹ̀. Àdúrà yẹn á máa gbà yánkínyánkín tó máa fi wọ aago 3 òru ni, torí pé aago 3 òru gan ni aago àkókò tí àwọn áńgẹ́lì máa ń sọ̀kalẹ̀, àkókò tí májẹ̀mú ọjọ́ tuntun máa ń sọ̀kalẹ̀. So aago 3 òru la máa parí, tàbí kó kọjá díẹ̀ bí ìṣẹ́jú 10. So ìwọ tó wà níbi tó wà, àkókò ikọ́ ni wàá jókòó tí wàá máa sọ pé àwọn wọlé yẹn wọ́n bí sà, téèyàn bá dijú kí ẹni bí ó kọjá tẹ́ni rẹ̀. So ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, àbúrò, àwọn ẹ̀yin bàbá màmá, ibikíbi tó bá wà lágbàáyé, ẹ jẹ́ á pàdé, pàápàá jẹ́ tẹ́tẹ́ wà Nàìjíríà bí tẹ́ wà nílùú Èkó, ibikíbi tó wà, tó bá ṣáà ti dé Ìkọ̀tún, wọ mọ́tò tó lọ sí Òkè Rúbè, Abárànjẹ, bọ́ọ̀lẹ̀ ní ilé epo Fidelity petrol station. Ó bá ti bọ́ọ̀lẹ̀ ńbẹ̀, kò kàn sọdá sí òdì kejì, wàá ti rí bánà wà ń bẹ̀. So a máa tètè tanná lálẹ́ yẹn bíi 9, 10 àti tanná, so that wàá lè rí ìmọ́lẹ̀ yẹn nígbà tí o bá ń bọ̀. So gbogbo àwọn wo lọ́lọ́run dẹ̀ fẹ́ já ìdè lára wọn? Ẹ̀yin tí wo bí o máa gbọ́ mi o, ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, tẹ́ ti náwó náwó lé lórí, Ọlọ́run fẹ́ já ìdè àìsàn lára yín. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gba ìwé ìgbélu ni, ìwé tibí tọ̀hún, Ọlọ́run fẹ́ já ìdè má rí àánú gbà, ó fẹ́ já lára yín. Ìkẹta, ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ single mother, òun dá gbé, òun dá fà, ó dẹ̀ fáyìn lóbìnrin oníṣẹ́ gidi lọ́wọ́ sí náà, ọkùnrin ò wá, ọkùnrin lè wà káàkiri. Ọlọ́run fẹ́ jáde lára tiẹ̀ náà kéèyàn gidi lè wá síwájú ẹ. Ẹlẹ́ẹ̀kẹrin, Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ tẹ́ ẹ̀ lákòójọ, iṣẹ́ la rí kò sówó. Olúwa fẹ́ já ìdè má ní àkójọ, ó fẹ́ já. Ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè, ẹ̀hẹ́n, ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè, Ọlọ́run fẹ́ tú yín lẹ̀ o. Má fi ìpàdé yẹn ṣeré o. Dẹ ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́, opportunity wà káàkiri. O ní good qualification, o kọ́ṣẹ́, but o ò ríṣẹ́ gbà. Májẹ̀mú máa pèsè, ó máa ṣílẹ̀kùn fún wọ tó o bá ti wá. Olórúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọ̀bẹ̀ ó yè. Dẹ́ àwọn wo, àwọn tó ń wá admission, school tó wù ẹ́ ló fẹ́ lọ, wàá gbàdúrà. Tí dè bá ti já lára ẹ, ibi tó bá wù ẹ́ lọ́lọ́wọ́ ẹ ló máa ṣètò admission ẹ sí. Dẹ́ ẹ̀yin wo tún ni ẹ̀yin tó yín máa ń bàjẹ́ lára yín, oyún ò dúró lára ẹ, tàbí ò tiẹ̀ róyún ní rárá. Ọlọ́run ti kọ́ ọmọdé, tí ìdè bá ti já lára ẹ, wàá róyún ní oyún yẹn á dẹ̀, wàá dẹ̀ rí bí. So ó pọ̀ lónìrànràn bẹ́ẹ̀ o. Ẹ̀yin tó jẹ́ pé wọn ò jẹ́ kí ẹ̀yin iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà ẹ máa bọ̀, àdá máa ń pọ́n ara wọn ni o, kó lè mú ni o. Ẹ wo bísà, ẹnìkan ò láyé o. So ọgbọ́n òdẹ̀ pín síbì kan. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run? Torí pé iṣẹ́ ìránṣẹ́ yẹn wọn ò jò dúró, kò nítumọ̀. Wá jẹ́ ká jọ gbàdúrà. Bẹ́ẹ̀ ni àwọn kan ló gbàdúrà fáwọn náà káà náà tó débi tá a dé yìí. So àṣẹ ti Ọlọ́run dẹ̀ ti fáwọn náà lórí ọ̀fẹ́ láti gbàdúrà fún anybody. Tó bá ti submit ara ẹ, wàá dẹ̀ rí tiẹ̀ ṣe ni. Gbogbo àwọn tí Ọlọ́run fẹ́ já ìdè ní ara, ó pọ̀ lóníranran bẹ́ẹ̀ tó kọ̀ ṣá wá ó mú nǹkan kan wá o. Ìgbàgbọ́ ẹ àti ìgbọ́ràn. Tí àdúrà bá wá ń lọ, ẹ̀mí mọ́ wá lè tọ́ wa sọ́nà pé ókè, lágbájá, ogun tó ń jẹ yìí, lọ ṣe, lọ gbégbèsè báyìí. Tó bá ti gbàgbọ́ tó ṣe, ó ti gba ìyanu tiẹ̀ nìyẹn o. Lórúkọ Jésù, yóò dára fún wa.
Àmín.
Kí ni phone number? Ṣé kí n sọ phone number bí?
Bẹ́ẹ̀ni.
Sir.
Bẹ́ẹ̀ni sà.
Phone number ní 08141436932, 08141436932. Ìkejì, ìyẹn direct nìyẹn, ó ṣe WhatsApp o, 08062223573, 08062223573. Mo súre o fún gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ẹni tó máa wo fídíò yìí, torí mo mọ̀ pé fídíò yìí máa rìn rẹ̀ kúlí àgàsílẹ̀. Ó yá, ìyanu wọlé yín.
Àmín.
Ìwọ màmá yìí, ẹ wo ògo tó wà nínú ilé ẹ, ó lè òkùnkùn ò ní jí gbé lọ.
Àmín.
Màkàrà màtẹ́ẹ̀mà zọ́ọ̀bì àgàsáìdà. Ta ló wọlé tó fẹ́ jẹ́ sí òòyì? Iná Ọlọ́run kò lè jáde.
Àmín.
Ọmọkùnrin wọn ní kò ṣàmì. September 6, September 9, September 11 àti 14 tí mo gbọ́ nìyẹn. Gbogbo májẹ̀mú tó fẹ́ kí mọ́tò ẹ̀ ó laná kó o dẹ̀ kú sínú mọ́tò, májẹ̀mú yẹn gbiná.
Àmín.
Ogun ó jáde, kò wọlé, kò ní jẹ́.
Àmín.
Gbogbo ẹni tó ń gbóhùn mi lágbàáyé, ọjọ́ ayọ̀ yín máa dé.
Àmín.
Ẹ ó láyọ̀ o. Inú yín á dùn o.
Àmín.
Ayọ̀ yín á kó wo. Ẹ̀yin tẹ́ wá bá mi ṣí àfídíò yìí, mo sọ tẹ́lẹ̀ tí iná sírì òdi ọ̀run tẹ́ ó fi jáde láyé, àwọn tí ó gbé yín débi ire, Ọlọ́run á darí wọn sí yín.
Àmín.
Ẹ ní dánìkan ṣayé o.
Àmín.
Tó bá kù díẹ̀ kó wọnú ògo, ògo ìdílé ò ní pa ọ́.
Àmín.
Wàá fojú rí ògo báyìí, wàá dẹ̀ lògo yẹn, ògo wa wá bẹ́ẹ̀ dalẹ̀. Mo wá gbàdúrà fún iléeṣẹ́ bẹ́ẹ̀ yẹ kí bàbá yìí.
Àmín.
Ọlọ́run dẹ̀ lù ẹ̀ fún mi rẹ́mínà kúlí àgbà ṣàìdá, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Ọmọ rẹ ò ní ṣàìsàn.
Àmín.
Orí rẹ kò ní gbàbọ̀dì.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó bò yín mọ́lẹ̀. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún yín, àánú, àánú ojú ọjọ́ lórúkọ Jésù á bá gbogbo wọn rìn.
Àmín. Àmín.
Bàbá, lójú ayé, lójú ẹ̀mí yín báyìí, iṣẹ́ yìí á di ńlá lọ́wọ́ yín.
Àmín.
Ẹ ní station káàkiri àgbáyé.
Àmín.
Ẹ di public large parliament ní agbára Elédùmarè.
Àmín.
Ẹ wá ní ṣiṣẹ́ bẹ́ẹ̀ lómi ìjẹun.
Àmín.
Ní ìkẹyìn ayé wa, tèmi àti yín, a ó jọ déjọba ọ̀run.
Àmín.
Olúwa wí, Nàìjíríà wa yìí ó wà lálàáfíà.
Àmín.
Ìjọ Ọlọ́run gbogbo kó wà lálàáfíà.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Àmín.
Jésù Olúwa wa.
Olúwa ní bàbá olórúkọ, ìránṣẹ́ Ọlọ́run olórúkọ kan, ìránṣẹ́ Ọlọ́run olórúkọ kan ní Nàìjíríà, olórúkọ ni wọ́n, gbogbo ilẹ̀ mọ̀ wọ́n. Olúwa ní àkókò tí tó ti súnmọ́ kí wọ́n lọ ṣàtúnṣe. Ọlọ́run ti kọ sí, ó ti rán èèyàn tó pọ̀ sí wọn. Tó bá dé ṣàtúnṣe yìí, ó léwu fún àti wọlé nígbà tó bá fayé ilẹ̀. Olúwa ní àkókò tí wọ́n ti súnmọ́. Ẹ o, ó máa happen láìpẹ́ yìí o. Lórúkọ Jésù, yóò dára fún wa. Jésù Olúwa wa. God bless you. Thank you very much.
Tó ẹ ṣeun, Prophet Rotimi Ọládọ̀sù, ẹ ṣeun o. Ọlọ́run á máa dúró tì yín. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, kí lè ròyìn ẹ jẹ́ àmọ́ bẹ́tò ìbá ṣàǹfààní fún yín, ẹ subscribe. Bẹ́ẹ̀ báyìí tí subscribe, kẹ́ like, kẹ́ dẹ̀ fi comment yín sílẹ̀ lọ́wọ́ ìsàlẹ̀ yẹn. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni, ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.